Má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́, kó ń ṣe ti tèmi. Mo tẹ̀lé sọ fún ẹ, àjọ bí ewé kan ò lè jó títí kó fi gbàyàwó mi lọ́wọ́ mi, kò possible. Alákàdá kan lè sọ òyìnbó títí tí kò gbà tó fún mi lọ́wọ́ mi. Ń bà kó lè ṣẹlẹ̀. Ibi ìhà ẹgbẹ́ mi báyìí lọ́lọ́run ti ṣẹ̀dá tó fún mi. She is my love, she is my life, she is everything I've got. Ah, kí ló ń sọ yìí?
Bánjí, ṣé ọ̀rọ̀ obìnrin ló wá gbé sọ́kàn báyìí tó ń hùwà bẹ́ẹ̀ tó wà insane?
Stop ẹ̀, mo sane. Orí mi pé.
Obìnrin lásán lásán, obìnrin tó jẹ́ pé to me life wọn ò nítumọ̀. Obìnrin wọ́n deadly, wọ́n lè rí èèyàn, wọ́n lè pa èèyàn. Kí ló ń ṣe báyìí? Ó ṣe wake up sórí gbogbo àwọn ọkùnrin tó ń bá já, tó ń bá gbọ́ nǹkan tí mò ń sọ yìí, wọ́n máa mọ̀ pé o ní problem, o ní problem.
Ẹ̀yin ọkùnrin tẹ já, ẹ já sápò ara yín. Èmi já sí tó fún mi, mo dẹ̀ máa já síbẹ̀ forever ni. I know what I'm talking about now. Má jẹ́ kí n ṣe Ọlọ́run.
Ok, jẹ́ kí n ṣàlàyé kinní kan fún ẹ. Ṣó mọ̀ pé obìnrin bímọ fún ni kò ní kó má pa ni? Obìnrin ò wá bímọ fún ni náà, problem náà ni. Sórí Maracana Stadium tó gbé sí pálọ̀ yìí, bí láì obìnrin ṣe rí nìyẹn. Obìnrin kan problem ẹ̀ náà tó sí gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ yìí lẹ́yọ kọ̀ọ̀kan.
Ooo, tí yẹn bá wà applicable sí ẹ̀kọ́ applicable sí èmi. To every general rule there is always an exception. Tó fún mi is an exception to the general obìnrin.
O ti wọnú ìgbèkùn abo lọ.
Ó fi gbogbo yẹn lé mo wà pa gan.
Ọ̀rẹ́, bó ṣe ń ṣe yìí ó ti sọnù.
In fact, kí n tó meet ẹ, life mi ò normal báyìí. Nígbà tí mo meet ẹ, mo tún wà okay sí.
Gbogbo àwọn alágbára tó wà ní Bible ṣe ó mọ̀ ipò obìnrin ló fún ọ problem. Ó mọ̀ náà títí kan Samson alágbára obìnrin ló pa bó ṣe nífẹ̀ẹ́ tó.
Forget history. Wàhálà àti ẹni ẹ má báyìí. Tó bá mọ tó fún mi dáadáa, wàá bẹ́ lọ́n pé kọ́lọ́n fún ẹ nírú ẹ̀ ni. Sórí problem ti tiẹ̀, òun ni wípé o ò nígbàgbọ́ kóbìnrin kan dà. Wàhálà àti ẹni máa bá rán. Problem tèmi ni wípé mo nígbàgbọ́ pé kò sóbìnrin tó dáa tó fún mi láyé yìí.
History ni.
Yeah.
Okay. Ọ̀rẹ́, every time tí n bá ti ń react lórí ọ̀rọ̀ obìnrin, lójú ẹ̀ ó máa ń dàbí pé mo hate wọn gan. Mo máa ń wúwa irrationally sí matter tó bá ti concern obìnrin, but mo ní reason. Ǹjẹ́ mo ti ever ṣàlàyé nǹkan tó fa ìpínyà láàárín mi àti Bọ́láńlé fún ẹ rí?
Ó sọ fún mi náà, o choose láti má sọ fún anybody. O ní ká ṣáà má worry, ká má worry, ẹ̀ kò lè fẹ́ra mọ́ náà ni.
Reason tí mi ṣe sọ ni pé anytime tí n bá ti rántí ọ̀rọ̀ yẹn, inú mi máa ń bàjẹ́ gan. Ó máa ń bàjẹ́ to the extent pé tí n bá pàdé obìnrin ní títì báyìí, ó máa ń dà pé kí n pa wọ́n ni.
Kí ló tó yẹn náà?
Ah, obìnrin yìí èṣù lóbìnrin. Lóòótọ́ ńgbà tí mi ò níṣẹ́, Bọ́láńlé gbìyànjú fún mi gan. Ó try, ó bá mi wáṣẹ́, mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Yínká, Yínká, ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni, Yínká? Ṣó fẹ́ fi ìrònú ṣe ra ẹ léṣe ni ọkọ mi? Ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àtìgbà tá a ti bọ́ sórí bẹ́ẹ̀dì, bó ṣe mí lókè ló mí lọlẹ̀, bóyá mí lókè ló mí lọlẹ̀, ṣó fẹ́ kí BP ẹ rise ni? Ó dẹ̀ ṣàánú mi wọ ọmọkùnrin. Ṣó fẹ́ parẹ́ sí mi lọ́rùn ní báwo ló ń ṣe báyìí? Ọláyínká, ò dẹ̀ jọ̀ọ́. Kì í ṣáà ṣe wípé mo complain. Èmi náà mọ̀ wípé ọ̀rọ̀ iṣẹ́ iná ló fàrònú. Àmọ́ mo ń sọ fún ẹ pé kó fi gbogbo ẹ̀ lẹ̀. Bó ṣe wọ Ọlọ́run ọba ló ń Ṣọlá náà. Ìwọ tó ti nígbà kan, ó dẹ̀ rí bó ṣe rí leléyìí, mo gbà ká mú fọlọ́run. Mi ṣáà ní kó lọ mórí wá, mi ní kó lọ mú nǹkan kan wá. Ó dẹ̀ jẹ́ ká gbà fọlọ́run ìwọ ọmọkùnrin.
Bọ́láńlé, ṣó di dandan kí n má bẹ̀gbẹ́ pé ni? Ṣó.
Ṣó di dandan káyé mi rí bó ṣe rí ni kí gbogbo nǹkan kó má jọra wọn? Ṣé kò tó rò ni?
Ọláyínká, Ọláyínká, ó tó o, àmọ́ má fi ìrònú para ẹ̀. Ìrònú ò já nǹkan kan, kò já mọ́ nǹkan kan. Ìwọ tó ti ń gbé mi travel tẹ́lẹ̀, tó ti lówó lọ́wọ́, tó níṣẹ́ lọ́wọ́, tó ń ra mọ́tò fún mi, tó ń gbé mi travel, ó dé dàpá náà nìyẹn, ó lùsì iṣẹ́ ẹ̀ nìyẹn. Mi ṣá complain. Àbí látọjọ́ tá a ti jọ wà tí gbogbo ẹ̀ ti rí báyìí, ṣé mo ní dandandandan mo fẹ́ kó fún mi ní nǹkan kan rí ni? Mi ṣá complain, ó dé ṣàánú mi, ìwọ ọmọkùnrin. Má fi ìrònú ṣeré léṣe, ìwọ náà wo bó ṣe dà. Wo bó ṣe dà, ṣó fẹ́ pa mí ni? Ó dé mọ̀ pé mi ò lẹ́lòmíì lẹ́yìn ẹ̀. Mi ò lókè mi lẹ́yìn ọ̀run ẹ̀, ìwọ láyé mi, you are my everything. You know I love you so much. Ó fẹ́ pa mí ni.
Sórí mi fẹ́ kó sunkún. Sórí mo kàn mọ̀ pé ìrètí pípẹ́ ó lè mọ́kàn ṣàkólọ́, ó lè mú bọ́ọ̀nìgì ìṣẹ́ṣù. Ṣó dáa kí ọmọ aláṣọ mi kó máa wà kísà ni? Ṣó dáa kọ́mọ ẹlẹ́ran mi kó máa jẹ gungun ni? Eléyìí ó ti sú èmi, ó ti sú èmi.
I'm not complaining. Mi ṣá complain. Wo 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 wo, ṣorí ṣorí, okay, jẹ́ kí n wá fún ẹ good news. Good news yìí ó yẹ kí n ti fún ẹ. Mo fẹ́ fi ṣe surprise fún ẹ ní. Àmọ́ ibi tọ́rọ̀ dé yìí màá sọ fún ẹ. Ẹ ó ṣàmọ́ sister mi. Mo ti bá wọn sọ̀rọ̀ pé kó bá mi help ẹ ní company tó ti ń ṣiṣẹ́. Wọ́n dẹ̀ láwọn máa bọ́gà wọn sọ̀rọ̀. But fortunately, wọ́n pè mí lánàá pé àwọn ti bọ́gà wọn sọ̀rọ̀, pé wọ́n ní ká wá rí wọn nílé lọ́jọ́ Sunday. So màá fẹ́ kó jẹ́ ọkùnrin lè mọ̀ wípé lágbára Ọlọ́run nǹkan gidi máa ti bẹ̀ jáde. So a máa lọ sọ́dọ̀ wọn Sunday. Ṣó ti gbọ́? Please, please. I love you. Jẹ́ ká sùn, má ronú mọ́ ẹ́. Please, please. Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run ọba, Olúwa, mo wá ń tọrọ lọ́wọ́ ẹ̀. Àní sẹ́ta bá ti ń dí ọ̀dọ̀ máa ń ṣe ojú rere àtàánú, jẹ́ kí èmi àtọkọ mi bá pàdé, jẹ́ kó fọkọ mi níṣẹ́, iṣẹ́ rere, iṣẹ́ gidi, iṣẹ́ alálùbáríkà tó máa là wá nínú ilé, òun ni kò jẹ́ ká rí gbà lórúkọ Jésù. Ọlọ́run ọba o, ó yá ṣíjú àánú ẹ, àìmí àtọkọ mi ká bá àánú pàdé. Àánú, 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 àánú la béèrè fún, jẹ́ ká bá àánú pàdé. Tó bá ṣe ń rí ọkọ mi báyìí, jẹ́ kó máa nífẹ̀ẹ́, jẹ́ kó máa nífẹ̀ẹ́, ojú rere, ojú rere àti àánú Ọlọ́run kó máa bá ní orúkọ Jésù. Olúwa wá ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ogun ọ̀run ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa jẹ́ ká ríṣẹ́ ìgbà, àní jẹ́ ká ríṣẹ́ ìgbà sẹ́. Olúwa ẹ jẹ́ àrígbà, ẹ jẹ́ àrígbà, ẹ jẹ́ àrígbà, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ṣe, ó yẹ ṣe ní orúkọ Jésù. Olúwa ṣe ní orúkọ Jésù Kristi ní mo gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìyá àdúrà àti ń pẹ́, jẹ́ ká tètè máa lọ.
Mo ní kí n sáré break àtọ̀ máa lọ ní.
In fact, mo appreciate it gan. Mo appreciate it gan.
All right.
Sórí ìgbà tí àǹtí òun tó nọkọ àbúrò òun wáṣẹ́, wípé òun dẹ̀ fẹ́ kí n fún níṣẹ́. Mo kọ́kọ́ fi ìbákan yìí pé, ah, ó ṣe jẹ́ mi ní ọwọ́ akẹnu irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. But mo wò wípé okay, tẹ́ jẹ́ ká rẹ́ni tí a fẹ́ fún níṣẹ́. But mi ṣe wá rí ẹ yìí, mo rí pé ó máa ń nẹ́ran ọ̀fẹ́ lára.
Bẹ́ẹ̀ni sir.
Because bó ṣe wọlé, spirit mi ó dàbí ẹni pé ó bẹ̀ ṣiṣẹ́.
Ẹ ṣé sir.
Màá wá ṣe nǹkan kan fún yín. Màá wá post tó dàbí ẹni pé ó jọjú díẹ̀ so that màá lè bẹ̀rẹ̀ with ₦200,000.
Ah!
No,
Ẹ ṣé gan sir. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
no, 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 ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan sir. Ẹ ṣé gan, ẹ ṣé gan sir.
Ah, ah. No, ṣebí o máa ṣiṣẹ́ owó ẹ ni.
Bẹ́ẹ̀ sir.
Ẹ ó máa ṣiṣẹ́ owó ẹ ni.
Àwọn mi ò appreciate iṣẹ́ tí èèyàn bá
Ẹ ṣé gan sir.
Ah,
ṣe sir. Ẹ ṣé sir.
but o máa ṣe nǹkan kan fún mi. Jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, mi ò ní fẹ́ kó disappoint ẹni tó mú ẹ wá síbí.
Oh, láíláí.
Ẹ lè gbọ́rú ẹ sir.
Màá fẹ́ kó behave rẹ̀.
Okay sir.
Ah, ó kò tiẹ̀ ní choice, ó máa behave.
Ẹ wò, ẹ feel free o.
Ilé ni ilé yín o. Màá ní kọ́ ọmọ yọjú sí yín sí Àwọn take care.
Ẹ ṣé. Alright, sir. Ẹ ṣé gan sir.
Àwọn ọmọ yín náà máa rà lánàá.
Ẹ ṣé o, ẹ̀yin náà ara láàánú. Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè lágbára Ọlọ́run. Ah, Ọlọ́run ṣe Ṣé bí mo sọ fún ẹ, mo ní kò yé ronú mọ́ pé gbogbo ẹ̀
Mo dúpẹ́ lọ́wọ́ ẹwọ́ tí ẹni máa ti dúpẹ́ Ṣó ti rí àdúrà tó gbà láàárọ̀ yẹn, òun ló gbàdúrà.
Ó gbà ọkọ, ó gbà. Ah, Ọlọ́run ṣe, mo dúpẹ́ o, ìwọ ni màmá sìn títí láéláé.
Máa ṣe iṣẹ́ lọ́dọ̀ wọn, wọ́n máa rò pé wọ́n ríyàn tó ń ṣiṣẹ́ yìí.
Ọlọ́run ṣe o.
Jẹ́ ká compose, jẹ́ ká compose, jẹ́ ká compose.
Sure, okay.
O tún ṣe ń béèrè yẹn. Mo wà ókè bàjẹ́. But Bọ́láńlé, wò díẹ̀ tó nìkan nìkan. Mo ti lọ́jọ́ 3 ń bí, ó dàbí màmá lọ́lé.
Ibo lẹ fẹ́ máa lọ? Ẹ tí ì lè lọ o. Ah, ìgbà yẹn lọ 3 days ẹ ń complain. Ah, ṣe bọ́ọ̀lù alẹ́ sọ pé ẹ máa lọ, ẹ máa sùn bíbá ẹ mọ́jú ẹ̀ dẹ̀ máa lọ jí lọ́ńdà jí ọ̀la.
Àwọn tí ilé ò jẹ́ ń gbádùn, wọ́n ti fẹ́ fi fóònù báyé mi jẹ́.
Ẹ kò sí èyí tó kàn mí o. Táwọn tí ilé bá ń pè yín, ọ̀ bá pè yín pa, kò sí èyí tó kàn mí. Ah, tẹ bá lọ ń sìn, ibo ni kí èmi kọjú sí? Káwọn náà ní sùúrù díẹ̀ náà. Ah, ọjọ́ 4 ṣó ti wá pọ̀ jù.
Pẹ̀lú gbogbo ìta ṣe yẹn, nǹkan kan tẹ̀ sọ sí mi lọ́kàn sí. Oyún tó wà ń kún ẹ̀, báwo ló ṣe ṣe tí bàbá yìí ò rògùn lé?
Ẹ̀fọ́ ni ìgànṣà tọ́pù ẹ̀ níbo nìyẹn? Ẹni tó jẹ́ wípé bí mo ṣe dictate pé mo ti lóyún báyìí ni mo ti pè, ni mo ti sọ fún pé òwò mo lọ sí hospital, doctor dẹ̀ sọ wípé oyún tí mo ní ó wà fragile gan, ó delicate gan, tí nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí ó lè jábọ́ kó fọ́ pẹ́, pé anybody gbọ́dọ̀ gorí mi títí tí màá fi bímọ. Ó dẹ̀ gbà sí mi lẹ́nu. So.
Ọbọ̀ ta ni ẹ o? Ọ̀nà tó bá yọ sí mi.
Ọ̀nà tí mo gbé gbà nìyẹn. Ṣebí kí n fi bímọ ní ìgbà mélòó ní 9 months àfi pé ń sìn.
But tó bá bímọ tó jẹ́ mi ló lọ́jọ́ ńkọ́?
Oh. Ìgbà yẹn wá ń kọ́. A náà sọ pé gbòmọ́ mi kan ló jọ.
Bọ́lá.
Ẹ wọ ẹ bọ́ sí ìgbà ká ṣọwọ́ kan sí jà.
Olórí burúkú lọ́pọ̀ ẹ̀yọ́.
Ah, ó dà bẹ́ẹ̀. Well play. Etí mo bá lẹ́nu yẹn dà, èmi ló lórí burúkú.
No, ṣe àbí.
Ọlọ́run o, Ọlọ́run o.
Wo ẹ o máa take it easy ni o. O máa take it easy ni. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. O máa take it easy ni. And mind you, I'm still your boss. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, iṣẹ́ èṣù ni.
Mr. Ben, máa appreciate kẹ́ dákẹ́ o.
Èmi máa ní. Wò ó, jẹ́ ẹ sọ fún ẹ, gbogbo èyí tó ń ṣe yìí, má ṣe rẹ̀ léṣe, ó máa ṣe sùúrù ni. Èmi gan lóbìnrin lé, mi ò dẹ̀ mọ ibi tó wà báyìí. Bóyá nǹkan tí mò ń ṣe náà ń ṣe fóun náà, I don't know. Tá bá ti wọlé lálẹ́ náà là ń pàdé ra. Nǹkan tó bá dẹ̀ gbé wálé, half done tó bá gbé wálé náà lájọ máa lò. Wo bó ṣe wà yìí, tó bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, mo ti ń fẹ́ kó tó di pò ń fẹ́. Ìjọ wedding yín, èmi ni mo kówó lẹ̀, 1 million ni mo fún. Kí là ń sọ, kí ló wá tó dẹ̀ ń ṣe? Kì í ṣe àǹtí ẹ̀ ló ní ẹ kí n bóun bẹ́ wáṣẹ́. Òun gan ló sọ fún mi pé kí n fún ẹ ń ṣẹ́. Ìyẹn ló jẹ́ kó dàbí ọkùnrin. Ah, ó jẹ́ wá ń ṣe kùrùkẹ́kẹ́ kùrùkẹ́kẹ́. Ó máa ṣe sùúrù ni.
Mr. Ben, ẹ dákẹ́. Tẹ bá tún utter one word, ah, ilẹ̀ aga jù yín lọ. Mi ò bá yín lẹ́jọ́ o. Mi ò bá yín ní ẹjọ́ rárá. Níwọ ìwọ tí mo fi gbogbo life mi tán. Gbogbo nǹkan tẹ́ ń sọ mo gbọ́. Oyún tèmi believe pé mi mo ní. Àṣé Mr. Ben ló ní. Ókè, ẹ̀yin máa rán mi iṣẹ́ kí n máa ṣiṣẹ́ bí akúra. Ẹ máa máa mú ìyàwó tèmi mọ́lẹ̀ nínú ilé mi. You brought a man to my own house, my matrimonial bed. Màá bó ẹ láṣìírí. Mi ò ní sọ fẹ́ dá àlàyé kan o, but màá kàn fún yín ní just 2 minutes. Just 2 minutes. Kò tẹ̀lé máyì. Kò tẹ̀lé máyì kẹjọ jáde. Bí bẹ́ẹ̀ kọ́, àlejò mẹ́ta máa bá Ọlọ́run lé.
Ah, irọ́.
Just 2 minutes.
Ìgbà yé mi jẹ́ ṣe mo ní kẹ́ tilẹ̀kùn lẹ́ẹ̀kan, kí ló dé fi sílẹ̀kùn?
Ṣùgbọ́n ọ̀la ló sọ pé ó máa dé.
Ọ̀la náà ni.
Ìtorí ẹ̀ lèmi ṣe sílẹ̀kùn náà.
Ah, mo gbé o.
What?
Incredible.
Àmọ́ Mr. Ben yẹn, àṣẹ brain tó ń lò fẹ́mi ni pé kémi máa lọ ṣiṣẹ́ iṣẹ́ ńláńlá, èmi á máa lo energy tèmi láti execute iṣẹ́ tiẹ̀, ó máa máa fi energy tiẹ̀ execute ìyàwó mi. Wọ́n sọ matrimonial bed tèmi di abattoir tó ti ń kun ìyàwó ti tèmi, ìyàwó ilé. Ó wá ní kí n má máa hùwà bí mo ṣe ń hùwà yìí.
Obìnrin máa burú o.
Tí tèmi dé láṣìírí àti ìmọ̀tẹ́ tó ń bọ̀.
Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, ah, Ọlọ́run ò ní jẹ́ kí tó fún mi ò tẹ̀lé ṣerú ẹ̀. Àti irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí mi, mo lè yá wèrè. Ọlọ́run ò ní jẹ́, àti pé mo nígbàgbọ́ gan pé kò ń ṣe tó fún mi tèmi láíláí. Ọlọ́run tó fún mi ò lè ṣerú ẹ̀.
Ọ̀rẹ́.
I swear to God Almighty, I know her.
Sórí tó fún mi yẹn gan, general name ni. Gbogbo èèyàn ló tó fún. Má rò pé wọ nìkan. Ìyàwó ilé ló ṣe tí ó ṣe fẹ́mi yìí o, girlfriend lásán sì ní tiẹ̀ o. Tó ní tó fún mi ò lè ṣe nǹkan kan. Bó ṣe tó fún ẹ ló tó fẹ́mi ló tó fún ẹ.
No, Yínká, Yínká, no, mi ò nígbà yẹn rárá. Má jẹ́ kí n wà upset. Mo ò nígbà yẹn rárá. Tó fún mi tó fún èmi nìkan. Okay? Kò tó fún everybody, please.
Okay.
I trust my wife. I trust tó fún mi.
So much.
I trust her.
You believe in her.
Seriously.
Jẹ́ ká play game.
Game?
Then.
Wo àbúrò mi, mo ń lọ ilé.
Irọ́ ni ẹ lọ bó lẹ lọ. Sísá mi kò dáná. Anytime tí bá ti wá mi wá, ẹ máa máa kánjú, ẹ máa máa kánjú. Kí ló ṣẹlẹ̀ náà?
Wo àbúrò, sórí ipò tèmi náà wà yìí, ìwọ náà máa tó dé bẹ́ẹ̀. Ọ̀, ṣé o mọ̀ pé nǹkan tí n bá ṣe pẹ̀lú ọkọ mi sìn ló máa fi tètè fẹ́ mi sílé? Tí bá lọ ń pẹ́ pé ẹ, mo sì máa take time o, kíní kan kí n pẹ́ kí n tó délé o. A máa wò pé à, eléyìí ò kí n ṣe housewife material. But èmi tí mo mọ̀ pé housewife material ni mí, máa fọ́kọ mi ní bàbá close marking. Ṣé ó máa jẹun? Ṣé ó máa wẹ̀? Ṣé ó máa ṣe? Ṣé ó máa mọ̀? Nǹkan tí máa ṣe nìyẹn. So that a wò pé à, ìyàwó mi, right wife lòún fẹ́ fẹ́, you know.
Okay, mo ti gbọ́ bẹ́yẹn. Everything is noted. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní yẹ̀ yín àtọkọ yín. Èṣù gan ò ní yà yín. Ẹ wo sísá mi, ọjọ́ wedding yín. Ah! Instagram máa gbọ́. Àwọn tó wà lórí bíbí ẹ máa máa delete mi, wọ́n mọ̀ kété mi ti pọ̀ jù. Kí ló dé? Ẹ wò. Ah! Aṣọ tá a máa mú.
Ẹ ṣé, mo ń lọ. Má máa pè é jọ.
Uh-uh, sister mi.
Sinmi, sinmi, sinmi.
Uh-uh, I'll miss you.
Tó fún mi. Tó fún mi.
Ah. Ah, darling. Ó sùn ni.
Mi ò rọrùn sùn. Mo kàn ń wò pé màá lọ fún odidi 15 days. I mean, ó ń ṣe mí bákan.
Ó ń ṣe bákan. Èmi tó sọ fún pé òun lọ fún 15 days gan. Mi ò really ríro. I'm not seeing it as a big deal. So, why are you bothered?
Ò rí big deal nínú pé mo lọ fún 15 days.
Don't get me wrong. Kò ṣe kí mi ní miss ẹ. I'll miss you, but I mean, you have to do what you have to do now. Ṣebí iṣẹ́ ló ń lọ ṣe. Tó bá jẹ́ pé o fẹ́ travel bí àwọn lọ abroad àbí nǹkan kan fẹ́ lọ lọ one month, ṣé màá ní kó má lọ ni?
I see. Tí bá lọ ìlú òyìnbó fún one month, you are okay.
Má ríro. Why are you getting everything wrong? Má ríro, but màá ṣáà láti jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe nígbà tó ń ṣe pé o ò ní dé mọ́.
You understand? You are right. It's okay.
Ṣé wàá bá sùn ọ̀sẹ̀ sá?
Ṣé o mọ̀ pé tí èèyàn bá níyàwó tí ó wà understanding, tí èèyàn choose pé òun fẹ́ lọ fún one month nílùú òyìnbó tó dẹ̀ understand tí ò sì dá, ó dá.
Èwo làbọ̀rọ̀ fi ẹ́ lẹ̀? I won't leave you now, I'll just miss you.
Oh, that's fine.
Hmm? Yeah, kiss, kiss. Sweet dreams.
Ẹ gbọ́, sister mi, ẹ máa gbọ́ ọ. Mo nífẹ̀ẹ́ èèyàn, wọ́n dẹ̀ ló ní kidney problem. Débi tán lè test tèmi, tó dẹ̀ ló bá ṣiṣẹ́, I'm gonna give him mine. Kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀.
So o lè go extra mile torí ìfẹ́?
Èmi ò, mo lè ṣe anything fọkùnrin tèmi bá nífẹ̀ẹ́.
Ọlọ́run ò ní jẹ́ lè ṣe o.
Ah ah, okay, for example nsìn, ẹ ní mọ́tò méjì, tẹ́ni tẹ́ ń fẹ́ tí ò ní kankan rárá. Ṣé ẹ lè fún lẹ́yọ kan nu méjì tẹ́ni ni?
Mọ́tò nìyẹn náà, o ò lè fi mọ́tò wé láìfẹ́ èèyàn.
Kí ni ìyàtọ̀? Ah, mọ́tò, life, nǹkan téèyàn bá ní, èèyàn ló ní now. Ah, sister mi, ẹ̀yin understand ni. Ẹ lè dá sọ̀rọ̀ yìí.
Ó yé mi.
Ìfẹ́. Ẹ gbà mí.
Kò possible, ẹ̀yin guys, ń tẹ́gbẹ́ wá yẹn ò possible. It's like bí ìgbà téèyàn fúnyàn ní òkú àdá wípé kí n wá lọ bá yín ṣán igbó dídí. Ẹ mọ̀ pé ó máa difficult, ó ṣòro o.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Ṣé tí ẹ rí ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, inú mi dùn. Òkú àdá, igbó dídí, ń tà nídìí yín fún gangan nìyẹn. Èmi mọ̀ pé ẹ mọ̀ ń pa Yorùbá dáadáa, Yorùbá lẹ kàn school, ìtumọ̀ ọ̀rọ̀, àṣà àti ṣe, ẹ ní ìmọ̀ tó kúnná nínú ẹ̀, torí ẹ̀ la ṣe wá bá yín. Kẹ́kùn bá wa act ẹ̀ ní kó lè tó yẹn.
Mo lọ sí School of Yorùbá, mi ò lọ. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú pé mo fẹ́ bá yín act? Oh, àbí nítorí pé o kàn máa ń rí mi ládùúgbò tí máa káwọn ọmọ kéékèèké jọ tí máa máa pàlọ́ fún wọn. Yes, òótọ́ ni wípé nígbà míì máa ń júwe àwọn ewé àtegbò pé ewé báyìí báyìí náà ń fi ṣe, eléyìí báyìí náà ń fi ṣe. Ẹ̀yin ò sọ mí doníṣègùn tẹ wá ní kí n wá ṣe fún ọmọ lọ́mọ.
Ẹ̀gbọ́n, bàbá.
Ẹ̀ ọmọ.
Ṣe rí, mo realize pé ó dàbí pé ẹ̀rù fẹ́ máa bà yín. Ẹ má bẹ̀rù o, ẹ má bẹ̀rù rárá, kò sí nǹkan kan. Ah, kò ń ṣe pé a fẹ́ implicate yín náà.
Kí ló ń sọ lẹ́nu yìí? Ẹ ti implicate mi already. Nígbà tẹ́ sọ yìí pé ẹ̀nà ọmọ kan kí n máa bá yín parọ́ fún kémi act like babaláwo. Ok, nígbà tí mi ò kọ́ṣẹ́ babaláwo, ẹ ṣe ní kí n máa act bí babaláwo.
Ẹ mọ̀ ọ̀rọ̀ babaláwo, ẹ mọ̀ Yorùbá, ẹ
Tí ẹ ní sùúrù. Ó ní òjé kan tí màá tún já yín sí. The last time tẹ́ pè mí, ó ní fíìmù kan tẹ́ ń wò. Tẹ ní kí n jókòó kí n wò, kémi náà kọ́ one or two things níbẹ̀. Kẹ́kùn ṣe bí Fágbàmílà tó wà nù fíìmù yẹn, àbábíjà ló bá tán.
Ṣé àwọn onísinimá bá ṣe ń act yẹn bíi Fágbàmílà, Lálùdé, Abidjan, báwọn yẹn ṣe máa ń ṣe yẹn? Lóòótọ́ àwọn yẹn náà máa ń act ni, ṣe oníṣègùn. But another thing is this. Ntẹ́ni wá ṣe fún ọmọbìnrin olóbìnrin, tá a bá ní kò ní yaba kan tó bá padà lọ yaba kan kọ́, tó bá lọ hàmọ́ ọmọ lọ́mọ, tẹ́ bá lọ hàmọ́ ẹ̀ mọ̀ pé wàhálà nìyẹn láyé ìjọba táwa yìí.
Àmọ́ ẹ̀kẹ́ kí la fẹ́ hàmọ́ ẹ̀ fún? Ẹ̀yin náà lè fẹ́ ṣiṣẹ́, ṣẹ́yìn máa hàmọ́ ẹ̀ ni?
Ẹni tẹ́mi love ni a lè hàn mí, yes.
Tẹ́yìn ò bá ti lè hàmọ́ ẹ̀, mo kúkú mọ̀ pé ẹ̀ ní nǹkan kan náà tẹ́lẹ̀, so Yorùbá yìí náà lẹ́ẹ̀kan gúdù sí. Ẹ help wa. N tó dẹ̀ ń ṣe yín ó ti yé mi. Ṣe rí bá ṣe wà yìí àti sọ láàárín ara wa. Òun gangan máa fún yín ní owó tẹ́ bá parí iṣẹ́ tán.
Yes.
Ṣùgbọ́n èmi personally máa fún yín ₦30,000 torí mo mọ̀ pé ọmọ yẹn máa fail.
Tó fún mi ò lè fi láìláì.
Personally lápò rẹ̀ wàá fún mi 30K. Èló ni ẹni tó níṣẹ́ tó fẹ́ gbóbìnrin wa gangan fẹ́ fún mi?
Ah, máa fún yín 200,000.
100. Ó dà ń pé nǹkan mi ti wọ̀rọ̀ yín o. Àbí ihun tẹ́ ń sọ kọ́ ni wípé ẹ máa mọ́ ọmọbìnrin kan wá kí n play bí babaláwo, ká dán gbàgbọ́ ẹ̀ wò, ká test ẹ̀ bóyá ó love ọ̀rẹ́ àbí ó love ẹ̀, ká rán láwọn iṣẹ́ kan bó bá máa jẹ, bóyá ó máa kọ̀. Ṣé owó yẹn nígbà wo lẹ máa fún mi?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa fún yín l'advance ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, torí àwa máa pe àwọn tó máa bá wa ṣe set yẹn.
Set wo?
Ibi tẹ́ máa
Ibi tẹ́ máa lò bá dàbí shine, ibi ìgbà tẹ́ Ẹ ti gẹ̀ẹ́tẹ̀.
Bí shrine àwọn oníṣègùn. So ẹ mú kékeré.
Àmú kékeré, ẹ̀yẹn fọkàn balẹ̀. Tá bá ti wá parí iṣẹ́ báyìí, balance máa tẹ̀yìn lọ́wọ́ tó ló máa fail.
Ìwọ mọ̀ pé ó máa fail.
Tó fún mi ò lè fail láíláí. Bàbá, ẹ má sọ pé kó má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, mángẹ́lì tó ń kọjá.
Anyway, ẹ má ì tí máa bára yín argue lórí yín. Ṣe rí one thing tẹ́mi kọ́ mọ̀ tó dá mi lójú ni pé ọkùnrin ro obìnrin ro, but èyí táwa mọ̀ ni pé aya lóróró jọkọ lọ o.
Yéèbà.
Aya lóróró jọkọ lọ, ọ̀yà lóróró ju Ṣàngó, aya lóróró jọkọ lọ.
Ẹgbẹ̀rin.
No, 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 nídìí àti gbẹ̀rin. Ntẹ́mi kan ń tà láti jẹ́ oyé ọ̀rẹ́ náà ni pé Obìnrin burú jọkùnrin lọ.
Exactly, mo ti sọ fún kó gbà.
Sweetie. Baby. Yeah.
Ó ṣe tán ni.
Eh.
Ó ga, ó máa yà kẹ́. 15 days, ó ga o.
Yeah, mo hope you miss me.
Obviously, I will now.
I'll miss you too. Àbí kí n tiẹ̀ má lọ mọ́ ni?
Àbá, wàá lọ́nà. Ṣé o mọ̀ pé ọ̀nà fún ọ̀nà ọ̀run ni?
But honestly, mo lè má lọ and I'll find something else to do.
Má ṣe pé wàá lọ.
Are you sure?
I miss you.
I miss you too. So kí n má lọ.
Má lọ.
Kí n má lọ.
Má lọ. Má lọ.
Okay, all right.
Bye.
Ah, ọ̀rẹ́.
Boy, ah, ó ti pẹ́ jù náà.
Wo, má bínú, má bínú.
Ah.
Kí ni next step mo sí?
Yeah, one month leave ni mo gbà. Ṣé ti understand? But 2 weeks ni mo sọ fún tó fún mi pé mo máa lọ.
2 weeks yẹn náà wà òkè. Nǹkan tá a máa ṣe ń sìn ni pé jẹ́ ká wá hotel kan kí a lọ farapamọ́ síbẹ̀ for the meantime. Just for that 2 weeks.
Okay, that's fine. But mo ní fẹ́ ká dúró lẹ́kọ̀ọ́ because ẹni tó bá mọ̀ mí, wọ́n lè rí mi kọ́ lọ sọ fún tó fún mi.
Yeah, you are right. You are right. Àwọn hotel tó dẹ̀ wà pa wà ní Ẹ̀gbá or Ìbàdàn. Hotel kan tiẹ̀ wà Ìbàdàn, Maton Hotel, hotel yẹn fine gan. O ò dẹ̀ lè rò síbi tó lọ wà.
Oh, okay. Ẹ jẹ́ àlọ́ gbà yẹn.
Yeah, okay. Ẹ jẹ́ kí mi fi ẹ̀ sáré lọ kó àwọn ẹrù mi.
Kò tí park ni.
Ah, èmi ò mọ̀ pé kíákíá báyìí náà la máa sáré bẹ̀rẹ̀.
Má tún pẹ́ o, má pẹ́ o.
Ẹ má worry, mi lè pẹ́. Ó ga jù.
Tó fún mi.
Àlàyé. Kí ló dé tó ń gbẹ́sẹ̀ lé mi lára?
Sorry.
Kí ló ń ṣe ẹ náà? Ṣé kí n bẹ́ẹ̀ wọ́ ọmọ kan ni? Kòkó lè yé wọ, ìwúlò obìnrin ni pay as you go ni, point and kill. Lọ́wọ́ sí ètò fẹ́ kó bá sùn kó máa bá tiẹ̀ you get.
Bọ́bọ́, kí ni gbogbo eléyìí now? This is too much. Ah, kí ni gbogbo nonsense yìí now? Ah, mi ò understand ẹ mọ́ o.
Ọ̀rẹ́ ò dẹ̀ ní sùúrù, ní sùúrù náà, kó lè dáṣà là ń ṣe.
Kó lè dàbí ti báwo? Kí n má gbé call tó fún mi látijọ́, kí n má tán fún mi, kí n má jẹ́ kó get mi, kémi náà má pè, kí n má bá sọ̀rọ̀. Ah ah ah. That's unfair. Ọmọ yẹn máa wà worried now.
Wà mí láì bóyá ń sọ̀rọ̀ ẹ̀ náà. O ti fẹ́ jẹ́ kí n máa dàbí èèyàn burúkú. Ní sùúrù, ah, má jẹ́ kọ́rọ̀ èṣù mi náà.
No, listen, my point is that girl will be worried. Ó máa wà worried, kò gbóhùn mi, kò mọ̀ bóyá nǹkan kan ṣe mí. Ìyẹn ò dáa, that's unfair on her part.
Banji, ṣó fẹ́ kọ́rọ̀ tiẹ̀ dàbí tèmi náà ni? Kó má bàa rí bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan tá à ń ṣe yìí náà.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ ọ̀rọ̀ tí tó fún tèmi ò ní rí bẹ́ẹ̀.
Ah, okay o. Well, tọ́rọ̀ bá ti rí báyìí, èmi náà understand. Ó yẹ ká lọ relax ni. Ó máa dá ká lọ sí bar, ká mu one or two bottles wọn. Tá bá ti gbé honourable lura nsìn, gbogbo stress yẹn máa gbọ̀n dànù ni.
Mo ti mọ̀ pé o lè dárúkọ honorable, màá bẹ́ dìde ní tó bá ti dọ̀rọ̀ trophy, o mọ̀ pé màá dìde.
Gbàgbé Iléṣà náà ti ṣe, Nàìjíríà náà ti ń mú ẹ ká máa lọ. Ọlọ́run.
Mi ò ṣáà understand, mi ò understand.
Má worry, tá a bá máa fi parí town plan yìí, à wọ́n filẹ̀.
Tó fún mi. Kí ni nǹkan tá a fẹ́ ṣe ń sìn àbí kí ni nǹkan tó fẹ́ ṣe báyìí?
Tí n bá mọ nǹkan tí n fẹ́ ṣe, mi ní wàá fi ọ̀rọ̀ yìí lọ̀ yín náà.
Ẹ ò ṣe lọ bá ọ̀rẹ́ tó máa ń lọ báyẹn. Bóyá kò confirm bí tó wà, bóyá ó lè mọ whereabouts, ó lè mọ bóyá ó tẹ̀ ti pé gan.
Obviously, ẹ̀kẹ́ tí mo kí first thing tí màá kọ́kọ́ ṣe nìyẹn. Mo ti délé ẹ̀, gbogbo ilẹ̀kùn ẹ̀ wà locked ni. Mi ì dẹ̀ ní nọ́mbà ẹ̀.
Okay. What about his family? Have you been to his family members? Bóyá ibẹ̀ ló wà. Àbí tí ò bá tiẹ̀ sí ń bẹ̀, bóyá àwọn yẹn lè fún ẹ ní lead pé bóyá ó dágbére fún ọ kó tó lọ síbi tó lọ, àbí?
Ṣó ti gbàgbé pé àwọn parents ẹ̀ Europe ló ń gbé ni?
Oh, sorry there. Just keep mind mi ni. Ah, oh God. Kí la fẹ́ ṣe báyìí o? Anyway, sorry, tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ti máa ń sọ fún yín. Ẹ̀yin náà mọ̀ wípé àwọn ọkùnrin wọn láǹkórè. Lọ́dọ̀ ti tèmi o, ọkùnrin ò kàn lè já mi sílẹ̀ ṣàkólò òun lọ síbì kan. Because kó tó dé gan, èmi gan ti wà ahead of him. Sorry, listen very well. Nǹkan tó máa ṣe nísìn ni pé wàá padà sílé yẹn. Gbogbo nǹkan tó bá mọ̀ pé ó wà important, ó dólè fún ẹ pé ó máa need, so that òun jẹ́ total loser. Wàá tètè lọ pack gbogbo ẹ̀ pátá. So that tó bá fi máa dé, tó bá ní pé òun fẹ́ gbé ṣọ́kà kan wá fún ẹ, torí who knows bóyá ibi tó lọ ẹ̀ ń sìn, bóyá ó ti lọ start life pẹ̀lẹ́ lómi tó wá ń gbé ẹ̀mí ọ̀rẹ́ tèmi gbóná bíbáyìí. Sórí nǹkan tó lè fi console ara ẹ̀ ń sìn ni pé kó padà sílé yẹn. Gbogbo nǹkan tó bá wà important kó tètè àṣà kó mú kókó gbó ẹ̀, so that tó bá fi máa dé pẹ̀lú ṣọ́kà yẹn, òun gbọ́ bá nǹkan mìíràn lẹ̀. Nǹkan tó máa ṣe ń sìn nìyẹn, because ọkùnrin wọn ò ṣe gbójú bọ̀rọ̀ fún. So you better act fast.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ah, ọ̀dájú abiyamọ ni ẹ.
Ah, lọ́nà wo?
Ó ṣe máa fún ní irú advice yẹn.
Ẹ advice wo ni kí n fún, sọ fún mi? Ẹ dá mi lóhùn, advice wo ni kí n fún? Àní wọ́n ní wọn ọ̀rẹ́ yàn, ṣé kó wá lose totally bẹ́ẹ̀ ni kò mọ ibi tọkùnrin wà náà, ó dẹ̀ ti pé mo dájú ọ̀rẹ́ mi ni now, I need to watch her back now. Ṣọkùnrin ṣọ́ gbádùn ni kó wá jókòó síbẹ̀ kó máa ẹ rí ọmọ ètò kiri níbo lọ́dọ̀ ta ni ìyẹn ò sínú dictionary tèmi. Tọkùnrin kan bá wá tó bá fẹ́ lọ kó tètè fọ́ndà gbé kọ́sẹ̀ lómi tún máa padà ó máa replace ẹ̀ kíákíá tí òun pẹ́. Sókè ló máa jókòó tọkùnrin kan pé òun ò mọ ibi tó lọ? Ó try fún náà, ó ti wá náà, àti ó ti wá for the past 4 days, ṣé kò try ni?
Wọ́n dẹ̀ ṣe full time.
5 years ni kò fi dúró. Wo ọ̀rẹ́, nǹkan tó máa ṣe òun ni mo ti sọ fún ẹ̀yin. Tó bá dẹ̀ wọ́n wọ́dẹ̀ ló mọ̀. Máa tó àròjọ́ fẹ́mi bí o, torí mi ò fẹ́ gbọ́. Tètè ṣe nǹkan tó máa ṣe ń sìn kó tètè àjẹmọ́nù tí ẹni ẹ máa jẹ́ kó tètè akó, okay?
For goodness sake, can you just listen to yourself? Ṣọ́rọ̀ nìyẹn. Ọlọ́run ò tẹ̀ ní jẹ́ kí n rírò ẹ̀. Bánjí tó lọ, òun fúnra ẹ̀ ló máa padà wá.
Oh,
Yes, it's not that kind of person. Mi dẹ̀ lè kẹ́rù mi, kò sí kan tó fẹ́ kó ń bẹ̀. I'll wait síbi tí màá wá, màá sì máa wá. Màá sì máa wá.
At least tó bá tiẹ̀ dúró fún bí one month, 2 months, ó sì wà okay.
5 months gone, I'm still waiting.
Thank you, my dear.
Ah, ìyàwó rere. Ah, sákì ẹ̀ láyé. Congratulations. Ah, well done. Ìyẹn tó fẹ́ ṣe náà, ìyẹn ló ti dà. Kò sí problem. Wo bí alpha. Ibi tá a ti fẹ́ lọ gbowó ńkọ́, ńgbà wo la máa lọ?
Mi ní time fún yẹn. Jẹ́ n face ẹni tí mo face náà, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé torí pé wọ́n lo ní access ibi tá a ti fẹ́ gbowó sí ló ṣe ń ṣe bóyá ń ṣe yìí?
Fi gbogbo yẹn lọ, owó máa délé ta. Jẹ́ àsọ̀t òun out.
Kí lè.
Ah, owó mọ̀mú láyà ẹ̀. Kí ló dé torí báyìí náà?
Bọ́bọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀ka wọ̀ kúrò náà, kí ló ṣẹlẹ̀?
Right. Nǹkan mi tó wá sí mind mi.
Kí ló ṣẹlẹ̀?
Sori mo ti decide pé ká change plan. Jẹ́ ká máa lọlé.
Lọlé báwo? 2 weeks ni mo sọ fún àwọn 8 days láṣẹ lọ.
Ẹ kò matter. Sori within that 8 days, ìyàwó ẹ̀ máa ti ṣàṣemáṣe ṣáà ni.
Kí ló ń fún ẹ l'assurance bẹ́ẹ̀ yẹn náà?
8 days la máa fún obìnrin tán-tán-tán tó o gbé kọ́lẹ̀ tó o dẹ̀ pé o dẹ̀ rò pé yẹn ò ní kí n ṣe room fún láti ti ṣe nǹkan tó yẹ kó ṣe. Ah, ó ṣùwọ̀ fún mi ni. Sori tá a bá bá àṣemáṣe lọ́wọ́ ẹ̀ directly pé bóyá a kà pẹ̀lú ọkùnrin, mo ṣúọ̀ pé tó bá máa fi tú fóònù ẹ̀, wàá máa rí love message lọ́tún lósì, gbogbo bó ṣe ń túraká fún wọn, wàá bá pàdé. Tí ó bá wá ṣe yẹn, wàá rí tá ti ya fọ́tò ní hòhò.
Send ẹ̀ sọ.
Oh, stop it. Tófúnmi can't do that.
Tó fún mi ká àjọ ẹ lójú, wàá rí, wàá dákú tó ṣùọ̀ fún mi. Tó tún wá mọ nǹkan tó ṣẹlẹ̀ tíyàn bá wá work, ọ̀rẹ́, tó bá tún lọ escape yẹn, wàá lo plan B. Plan B yẹn, wọ́n bí yẹ rẹ̀, ó máa fọ́ ni. Gbogbo trophy bíbá ẹ̀gbọ́n ni wèrè ti mú.
Yes, baby, yeah. How are you?
I'm so happy. Báwo ló ṣe wá ṣe, báwo ló ṣe rìn?
Má bínú, honestly, mi ò mọ̀ pé wọ́n máa gba phones lọ́wọ́ wa. Bí mo ṣe dọ̀hún báyìí, the first thing tó sọ ni, "Everybody submit your phones," and wọ́n dẹ̀ gba gbogbo phones lọ́wọ́ wa. Mo rò pé, ah, báwo ló ṣe fẹ́ ká communicate, but wọ́n làwọn fẹ́ ká wà distracted. So, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
At least tó bá tiẹ̀ send me text, kò jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. I've been so worried. Mi ò mẹ́ni tí ń lè pè, mi ò mọ ibi tí mo lè lọ.
I'm so sorry, darling. Ṣé bí mo ṣe wá ń bọ̀ nílé, ó yẹ kí n gbé fóònù kí n pè é pé, "Sweetie, mo ti ń bọ̀ o." Àṣé mi ìrántí mú charger. Fóònù ti kú.
Anyway, mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bọ́lọ́run bá ti ṣọ́ ẹ dé láyọ̀ àti àlàáfíà.
A dúpẹ́ f'Ọlọ́run.
Thank God.
So kí ló ń ṣe?
Mo ń ṣàdúrà lọ́wọ́ náà ni pé k'Ọlọ́run lè ṣọ́ ẹ dé. 'Cause kò tiẹ̀ yé mi mọ́, mi mọ ibi tí mo lè wá ẹ sí. You know? Yes.
So you're actually praying?
Yes now. Why can't I pray for you?
I'm happy to hear that, man. That's good. That shows you really care and miss me.
I miss you even when you are here. Yes. Anyway, kí ló máa jẹ, kí ló máa mu?
Well, anything good. Mi tí ì jẹ oúnjẹ gidi láti ọjọ́ tí mo ti kúrò nílé.
Okay, thank you, darling.
Sure.
Thank God, Ọlọ́run ṣeun.
Mo gbé, mo gbé, Bánjí! Bánjí! Mo gbé ìgbà. Bánjí! Yeah! Bánjí! Mo dé! Bánjí! Bánjí! Ah, mo gbé tani, mo gbé tani. Bánjí! Bánjí! Ah, ẹ gbà mí! Bánjí! Ah, mo dáràn! Mo dáràn!
Rárá o, ò ìdáràn o. Sórí ìgbà tó dáràn ni pé ká ní pé bó ṣe gbé kọ́lí yẹn àbí ó gbé wárápá àbí kílẹ̀ ń pè yẹn, pé o ti lóyún fún àbó ti bímọ àbẹ ti fẹ́ra yín yẹn, ìgbà yẹn gan-an ló bá ṣẹ̀ṣẹ̀ dáràn. Bọ́ nísìnyí tí ò ṣe pé ti fẹ́ra yín, o ì lóyún débi kó fẹ́ bímọ, so ọ̀rọ̀ wọn ló dá, o ò tí dáràn o. Sórí àfẹn tó bá sọ pé orí òun ò pé, tó bá pé ó ti rọra ẹ̀ pín, ló máa sọ pé òun wo gbolé ayé yìí, òun rọ́kọ fẹ́, ó wá jẹ́ ẹni tó ń gbé kọ́lí, tó ń gbé wárápá. Ah! Wo, inú mi dùn pé o ṣe sọ fún wa yìí, ó mọ bó ṣe máa ṣe one two, wàá ṣe báyìí, style ló máa fi ra fi wèrè ara ẹ̀ lẹ̀. Ah, ìwọ ọmọ tó yẹ pé o pretty, ìwọ ọmọ tó fine, ìwọ tó pé wọ́n lọ ń sọ nígboro, tó pé ọkùnrin gbọ́dọ̀ rí ẹ máa forí gbára wọn ni, wọ́n á fẹ́ rò pa sọ́run ẹ̀ ń tẹ oníwárápá. Mo bẹ́ẹ̀ ta kẹ́ ẹ̀ dànù, Ọlọ́run ò ní jẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ òṣì, àwọn ọmọ tó ò níran, àwọn ọmọ àtàpàtà dìde yẹn tó máa wò ó pé àwọn náà ti lálẹ́ bù, àfi káwọn fólówó, àfi pé ayé àwọn ò lè dá mọ́, àwọn ló lè máa rò pé àwọn fẹ́fẹ́ ẹnìkan tó ní wárápá, torí àwọn náà ti lálẹ́ bù, yẹn náà lálẹ́ bù, àwọn àjọ máa kópa. I rebuke that for you in Jesus' name. It will never be your portion. Ṣé wàá rí ẹni tó máa sọ yìí pé bó ṣe wù ẹ́ tó dá lọ́mọbìnrin tó ṣe é wò lójú yìí, tó dùn dáadáa lójú yìí, tó bá sọ yìí pé oníwárápá ló máa kú ẹ kú, ah, kò ní dáa fún Kò ní ṣoríire. Sórí àwọn fámìlì ẹ̀, àwọn àbúrò ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, gbogbo wọn ló máa fún ní wárápá. Àmọ́ tẹ̀jẹ́ ìrọ̀rẹ́ mi kò gbọdọ̀ advice kò fún ní wárápá láíláí.
Ọ̀rẹ́.
Láíláí.
Ṣorélè, wrong cast lòun o. Ṣàrọ̀ra fílẹ̀ tiẹ̀, ó wá rojọ́ ni. Ṣé dókítà ti confirm fún ẹ pé ó ní wárápá?
Ṣé ìwọ ló bá kọ̀ fọ́ọ̀mù ni ẹ̀bẹ́ òwèrè wọn nílé ìkan náà? Ìyá ń tún fọ́ọ̀mù lẹ́nu. Ó ní pé wọ́n ṣe ìyẹn ní láti dúró de doctor's approval àbí confirmation. Ó ń tún fọ́ọ̀mù àbí kò yá ẹ̀, kò yá ẹ̀. Kí ló dé, kí ló rẹ̀ wá ṣe fún ẹ kó sọ kaba yín parí ìjà? Ṣé wọ́n á advice kó tún fún ní wárápá?
Wo fi ariwo ọjà ńlẹ̀, ó wá pariwo ń bí ni. Ṣèbí dókítà ò sọ fún ẹ pé ó ní wárápá?
Doctor ò tí confirm. Bó tó bá lọ confirm nǹkan, kí ni mo fẹ́ ṣe?
Ìwọ tiẹ̀ ṣe ní sùúrù náà kí dókítà confirm ẹ̀. Ṣe ní sùúrù náà, but sí èmi o, èmi mi rò bẹ́ẹ̀, mi ì feel bẹ́ẹ̀ rárá. Ṣáà ní sùúrù, jẹ́ kó máa pariwo.
Ah, wo, èmi ti sọ tèmi fún ẹ o, tó bá yẹ pé kí wọ́n náà jókòó síbẹ̀ kó máa wò bọ̀ bí ẹni tó lè sọ̀rọ̀.
Jùmọ̀kẹ́.
Kí ni?
Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe o, Jùmí. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́ torí mo mọ̀ pé o ní interest lórí bàbá yẹn tẹ́lẹ̀. Ó dẹ̀ jọ yá wa méjèèjì.
Ọ̀nà tó fẹ́ gbà yọ sí mi lélẹ́yìí. O tún ń pa ọmọ mi kémi ní interest nínú ọkọ ẹ̀. Àbí nítorí pé mò ń sòótọ́ ọ̀rọ̀ fún un. Tó bá ń wọ̀ kò gbọ́, tó bá ń wẹ̀ kò gbà. Mo sọ tèmi, mo ti lọ ná.
Farabalẹ̀, it is well. Ó dàbọ̀, ẹ ṣé. Ẹ má wàá bí ìmọ̀ ọ̀, ẹ ṣé. Ẹ má wàá fún wa wrong advice. Wàá kàn dédé wálé mi, wàá máa rojọ́ gọ́tà dẹ́tì wicked soul. Ó ṣáà ní sùúrù, ó máa wà òkè, kò sí nǹkan tó ṣe. Àìtí mọ̀ ọ́ pọ̀, mo mọ̀ pé dókítà máa confirm ẹ̀.
Doctor, ẹ jọ̀ọ́, báwo wà lára ọkọ mi báyìí?
Ṣẹ́rí, à ń gbìyànjú nǹkan tá a lè ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àmín, àmín, àmín.
Nǹkan méjì ló máa ṣẹlẹ̀ báyìí. Màá refer yín lọ sí another hospital. Nǹkan tó ń ṣe wọ́n à lè ṣe ń bì báyìí. Ẹ ṣe sùúrù. Ẹ máa lọ sí another hospital, specialist hospital ní ibi tó ti ń ṣe nǹkan tó ń ṣe wọ́n gangan nìyẹn. Ìkejì wá ni pé ẹ máa ṣe sùúrù.
Ẹ wo dókítà, ṣe rí tí ọ̀rọ̀ bá ti ń le ló máa di pé ẹ̀rín fa case kan kúrò lọ́dọ̀ yín lọ sí another hospital. Kó dáa, ẹ sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fáwa, kí ló ṣẹlẹ̀ gangan?
Kò rí bẹ́ẹ̀ gbogbo gbà. Ṣe rí ibi tẹ́ ń gbé wọn lọ yẹn, ibi tó máa ti ń wo nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Ṣe rí ẹlẹ́ẹ̀kejì ni pé mi bá gbà yín nímọ̀ràn kí ẹ gbé wọn lọ sílé, kí ẹ ti ẹsẹ̀ lébọ̀.
Mo gbé.
Ẹsẹ̀ lé sórí ọ̀rọ̀ Bánjí.
Mo dáràn, ibo ni mo mọ̀.
Ẹ ṣáà take it easy, ṣẹgbọ́n, ẹ take it easy, ẹ jọ̀ọ́.
Ah! Ẹ̀wẹ̀, doctor, doctor, ah! Ògùn Yínká, mo gbé. Mo gbé òun, ibo lẹ mọ̀.
Ní sùúrù, má pariwo, má pariwo.
Okay.
Hospital la wà.
Ah!
Wà, jẹ́ kí n rí ẹ, jẹ́ kí n rí ẹ. Ẹsẹ̀ ilé bá ti ń gbé nǹkan báyìí.
Kí leléyìí o? Mo gbé ògùn Yínká.
Sórí tó fún mi, mo ń láti sọ àwọn nǹkan kan fún ẹ lénìí tó ṣeé ṣe kó má tí ì gbọ́ rí. Ah, mi mọ̀ pé kíní lè padà wá sára Bánjí o. Ah, mi mọ̀, ó ti pẹ́ táìsàn yìí ti ń ṣe. In fact, lórí case yìí gangan ni mo sí ẹ̀ kú lé lórí.
Èmi ò mọ̀, mi ò experience irú nǹkan báyìí rí. I don't even know what it is.
Lẹ́yìn tí mo sí ẹ̀ kú gan, èmi gan ti gbìyànjú, mo sáré sọ́tún, mo sáré sósì, kò síbi tá a gbé dé tán. Mo tiẹ̀ gbé débi kan tó jẹ́ kó yé mi pé kò ní ṣe mọ́ láéláé, pé bọ̀ tó bá tún fi padà wá, tó bá fi padà wá sí lára, àfàìmọ̀ kó má jẹ́ òun ló máa pa. Wọ́n dẹ̀ ní ẹni tó bá lọ gbé lẹ̀, tó bá lọ hàn sí ẹ̀ jù, ó ṣeé ṣe kẹ́ni náà tún fara pa ń bẹ̀.
Kí leléyìí báyìí? Kí leléyìí? What is this?
But mi mọ mi tiẹ̀ mọ máa sọ̀rọ̀ yìí sìn, torí mo fẹ́ advice ẹ ni, torí bí kíní ṣe padà sí lára yìí, ó dangerous fún òun, ó dangerous fún òun, ó dangerous fún èmi gan. Ẹ Ọlọ́run, àwọn Yorùbá tó máa ń sọ pé ẹyẹ ló kì í bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú kó yẹrí yẹn, olùsí ni wọ́n ń parọ́ ni. Torí tí ẹyẹlé bá tí ilé bá lọ jó mọ́ onílé, tí ilé ń jóná, ẹyẹlé máa kálẹ̀. Ìyẹ́ ẹyẹlé lásán ó máa máa help náà ni. So ẹyẹlé gan ò ní fẹ́ kú. Bó ṣe wáyé, èmi ò ní fẹ́ kó o kú o. Ẹ̀kú tí ìfẹ́ ra yín sílé, kí wọ́n wá bó ṣe máa bá ẹsẹ̀ ẹ sọ̀rọ̀ kó rìn jìnnà. Èmi náà gbìyànjú tí n bá lè ṣe, màá lọ pátì tí àwọn fámìlì ẹ̀ lọ́rùn ni.
Uncle Yinka, báwo ni mo ṣe máa fi Banji lẹ̀? I can't. I can't leave him. Banji is my life. Mo nífẹ̀ẹ́ gan.
Bánjí ni brain tí mo fi operate. Òun lójú tí fi ń ríran. I can't live without him. I can't. Ah, mi lè filẹ̀ o, I cannot.
O wá fẹ́ fa ẹrù tiẹ̀ dání kó gbẹ́rù ẹlẹ́rù sórí nìyẹn.
Kò ń ṣe bẹ́ẹ̀. Ah, mi ò lè ṣe anything without it. Tó bá jẹ́ tówó ni, I'm ready to spend it, máa ná. I'm ready to go at any length. Kò sí nǹkan tí mi ní ṣe.
Bánjí ni brain box yẹ.
Òun ni.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ah, but èmi tàti ẹ̀ bá dé yìí, ibo ni ìwọ wá mọ̀ báyìí gbà yẹn?
Ìmọ̀ bí kankan.
You see?
I don't know. Níbo lẹ́yìn mọ̀?
A máa tẹsẹ̀ lébọ̀ bọ́n ṣe sọ ni, bóyá ká tún wá àwọn ibì kan lọ. Bọ̀ èmi bí mo tẹ̀ yí wa, ó ti ń sú èmi.
Ẹ má jẹ́ kó sùn yẹn, ẹ jẹ́ ká try. Ẹ jẹ́ ká try, ẹ jọ̀ọ́.
Èmi ò fẹ́ gbé nǹkan tí ó jẹjẹ mi bó mo ìwà kí n lọ ní wárápá, ibo ló ti fẹ́ kí n.
Ẹ jọ̀ọ́, níbo lẹ fẹ́ jẹ́ ká just try.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, máa pe one or two people kan júwe ibì kan fún wa ká máa rú lọ.
Okay.
Ìwọ ló máa ṣe wà lábẹ́ èmi mú ìwà ẹ̀.
A máa jọ ṣe náà ni. A máa jọ ṣe náà ni.
Ọlọ́run.
Omi wọ́n yanrìn kẹrẹrẹ o, omi wọ́n yanrìn kẹrẹrẹ, omi ò lọ́wọ́, omi ò lẹ́sẹ̀, omi wọ́n yanrìn kẹrẹrẹ. Má ṣe o. Ah! Ẹ̀yin èèyàn wa, kí ló dé tẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ tó gbọ́ ọmọkùnrin yìí débi?
Bàbá, ẹ má bínú, èmi kọ́ tó rálákọ̀wé làwọn méjèèjì ni mo dẹ̀ ṣàlàyé fún wọn, wọn ní àfi ká kọ́kọ́ lọ sí hospital náà, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ gbé lọ sọ́spítù, ibẹ̀ náà kan náà ti wá darí yín padà síbí báyìí. Kí ló dé tẹ́ ẹ gbàgbé ìṣẹ̀ṣe, tẹ́ ẹ gbàgbé agbára táwọn bàbá wa ní? Èèyàn ṣàárẹ̀ báyìí, ẹ wá ń gbé lọ ilé ìwòsàn. Ẹ fọwọ́ kanlẹ̀ kẹ́ fi kàyà kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín.
Ẹlẹ́dàá mi ò ṣe o.
Ẹ mọ̀dí. Bó bá ṣe pé ọmọkùnrin yìí pẹ́ jù báyìí lọ ni, pàápàá bíi tí ń wò yìí, ọmọkùnrin yìí ò lè lo ọ̀sẹ̀ kan lórílẹ̀ alàyè mọ́ tí èkú.
I rebuke it. I rebuke it.
Àmọ́ ẹ dúpẹ́, ẹ ti rìn gbẹ̀dẹ̀, ẹ ti bóde pàdé, ẹ ti jẹ̀gbín, ẹ ti jẹ̀ kára wọn, ẹ ti rópin ọbẹ̀, ẹ ti ṣoríire. Ẹlẹ́dàá yín ló ní kẹ́ ẹ gbé wá bí. Bí bẹ́ẹ̀ kọ́, òkú lẹ́lẹ́jà ń tà á.
Ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
Ẹbí ẹ bẹ́ẹ̀ tí mo wá gbọ̀n pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bí ẹja ní odò ni. Ká ràn yín lọ́wọ́, ṣé ẹ mọ̀nà bí tẹ́lẹ̀ ni?
Ẹ má bínú.
Ẹ wò ó, nǹkan kí ẹsẹ̀ ràgó. Baálé ilé tá a fún ìjẹ́ bó sì gbé sọnù wọn kò ju nǹkan nù ní. Bẹ́ẹ̀ bá fẹ́ kára rẹ̀ yá, ẹ tara kánkán kẹ́ ẹ tara ṣàṣà, kẹ́ ẹ sáré lọ pé ẹnìkan tó nífẹ̀ẹ́ ọmọkùnrin dénúdénú, ẹnìkan tó nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàn, tó nífẹ̀ẹ́ rẹ̀ ju ìgbésí ayé rẹ̀ lọ, òun ni kẹ́ ẹ lọ pè wá, nítorí òun ni ó bá ṣe tutù kára rẹ̀ tó lè yá.
A lè rí.
Bàbá, mo nífẹ̀ẹ́, èmi ni, I love him.
Ṣé n tó ń sọ yìí ẹ̀ ṣá?
Mo nífẹ̀ẹ́.
Kò yí ọjà yín. Bàbá wa tiẹ̀ ní gbogbo ẹran oníwo ní ọkàn nípa bíi tìgbín wá ni. Wọ́n bá ń sọ̀rọ̀ ẹni tó nífẹ̀ẹ́, ìwọ lè nífẹ̀ẹ́ rẹ̀ tó ya rẹ̀ tó bí ni. Ìyá tó ṣe pé odindi oṣù 9 ló fi gbé ọmọ yìí sínú tí ò ṣe nǹkan kan, ó wá pé wọ́n ló nífẹ̀ẹ́ rẹ̀, ó ò tiẹ̀ dárúkọ ìyá rẹ̀.
Bàbá, ẹ mọ iye ọdún tó ti ń wọnú mi tó ti ń jáde ni. Ẹni ìyá ẹ gbé sínú fóṣù 9. Ẹ tí mọ iye ọdún tó sì máa wọnú mi tó sì máa máa jáde tó máa máa lọ tó máa máa bọ̀.
Ṣé yín wá túmọ̀ sí pé ìwọ ló nífẹ̀ẹ́ rẹ̀ ju ìyá rẹ̀ lọ?
Kò yé rárá.
O ò mọ tó ń wí. O ò mọ̀ pé ọmọ kọ́mọ tó lè jáyàn bí odindi ọdún 3 ni ó fi mọ̀mú láyà ìyá rẹ̀. Ó wá pé o lè nífẹ̀ẹ́. O mọ̀ pé bọ́mọ bá ti ń mọmú, ojú ìyá rẹ̀ ni ó mọ wò lókè báyìí. Ìdí nù tí ìyá àtọmọ tí fẹ́ wọn ò fi lábà wọn.
Ṣebí ọdún 3 lẹ ló fi mu ọmú màmá ẹ̀. Ó ti mu tèmi náà ọdún ti pẹ́ tí ò dẹ̀ tún sì mọ iye ọdún tó sì máa fi máa mú títí láíláí tí nǹkan kan ò ní ṣe.
Òdodo nù o, nítorí èèyàn ò mọ̀gbà tí ó mọ̀ mú aya rẹ̀ dá o. Ó lè mú lọ́gọ́rùn-ún ọdún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọbìnrin yìí. Bá a bá wá pé kó o ṣe ohun tí ń bẹ́ ń bẹ̀ tọmọkùnrin yìí ò fi ní fayélẹ̀, ó ṣe é.
Máa ṣe.
Ó lágbára o.
Máa ṣe.
Tó fún mi.
Máa ṣe. Máa ṣe.
Sílẹ̀.
I don't want anything to happen to him.
Òpó òun ó ṣe, èmi ó ṣàlàyé fún ọ.
Máa ṣe.
Nǹkan mẹ́ta ni, ìpele mẹ́ta ni. N ò wá mọ̀ bóyá ká ka mẹ́tẹ̀ẹ̀ta ká gbèrú ọ láyà káyà rẹ lè já àbí ká mọ yanjú rẹ̀ ní kọ̀ọ̀kan.
Ẹ máa sọ ẹ̀sọ́ mẹ́tẹ̀ẹ̀ta, bó dẹ̀ jẹ́ kọ̀ọ̀kan, ẹ ṣáà ti sọ, ẹ sọ.
Farabalẹ̀. Èmi ó pèsè ọ̀kàkà ẹbọ tí ń kagún láyà. Ẹbọ ńlá, ẹbọ tí ò déwájú tí ò dẹ́yìn, ẹbọ tí ò ní kanlẹ̀ tí ò ní kòkè. A wá gbé lọ sínú igbó ọ̀hẹ́nà níbi tí agbede méjì ayé àtọ̀run tí wọ́n ti pàdé. Ẹbọ ọ̀hún là á pèsè o. Àmọ́ ẹni tí ó bá gbẹ́bọ yìí láàjìn láago 12 òru òun ní ògbé. Kò lè gbé láago 10 alẹ́, kò gbọ́dọ̀ gbé láago 11, aago 12 kù ṣẹ́jú kan kò ní gbé. Àmọ́ tó bá ti bẹ̀rẹ̀ ní dédé agogo 12 gẹ́rẹ́ báyìí, ó lè gbé láago 12, ó lè gbé wago 1, aago 2, aago 3 òru ló mọ̀. Àmọ́ ó wá tẹ́tí kó gbọ́ o, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi. Etí là fi gbéyàwó ọ̀rọ̀. Bó bá gbẹ́bọ yìí, nígbà tó o bá ń gbé lọ, oríṣiríṣi ẹbọra, oríṣiríṣi iwin, bí olórí mẹ́rin, bí olórí mẹ́jọ, bí ìtẹ́yìn rẹ̀ ó kọjá tẹrin. Àwọn ẹbọra tó jẹ́ pé èékánná wọn yóò ju tẹkùn lọ, wọ́n pàdé rẹ̀ lọ́nà o. Wọ́n bá wá pàdé rẹ̀, wọ́n dẹ́rù bà ọ́, wọ́n tiẹ̀ dẹ́rù bà ọ́, ó ò ní rí wọn kẹ́rù ó mọ́ bà ọ́. Àmọ́ wọ́n bá ilé dẹ́rù bà ọ́, tó o ṣe yé àbí tó o ṣe yá àbí tó o pe orí mi o, ẹlẹ́dàá mi o, òkú lẹ́lẹ́jà ń ta o, ọmọkùnrin yìí ó fàyè lẹ̀.
Àfìgbà tí Bánjí padà kú.
Ah, Bánjí ò ní kú lágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe.
Bó o bá ní jẹ́ ó kú, o ò gbọ́dọ̀ gbin pẹ́kẹ́ gbogbo nǹkan tó o bá pàdé títí tó o fi gbẹ́bọ yìí sí ọ̀gàngán ibi tá a pé kó o gbé sí. Bó o bá ti wá gbẹ́bọ yìí sílẹ̀ tó o yege àdánwò àwọn ẹbọra, ara Bánjí ó yá, kò sí ohun tí ó ṣe. Àmọ́ bára rẹ̀ bá wá yá tán, ìṣòro ọ̀run o, ẹ̀dẹ̀yìn, Olódùmarè o, ẹ̀yin tó láyé o, bára Bánjí bá yá tán,
Àmọ́ kí ni bàbá ẹ sọ̀rọ̀?
bára Bánjí bá yá tán, ẹ̀mí tìrẹ, ẹ̀mí tiẹ̀, ọwọ́ Olódùmarè ló wà o. Àti padà wálé wọn ò lè sọ. Bí ẹlẹ́dàá rẹ bá sìn ọ́ lọ, ó lè sìn ọ́ bọ̀ kó padà. Àmọ́ ó ṣeé ṣe kẹlẹ́dàá rẹ kò tún jẹ́ kí wọ́n takú sọ̀hún o.
I don't want to lose you. O gbọ́ nǹkan tó ń sọ ni. Ẹ wo bàbá, èmi gan nífẹ̀ẹ́ àmọ́ mi ò lè ṣe. Kò dẹ̀ ní ìyá láyé mọ́. Gbogbo tó ń sọ yìí kò yé.
Àmọ́ ẹ wá gbọ́, ẹ jẹ́ ń fún yín ní ọjọ́ 2 péré nínú ọ̀sẹ̀ kan tó kù tí ó lò láyé. Mo fún yín lọ́jọ́ 2 kẹ́ ẹ lọ́ọ́ fi rò ó, nítorí bí tiẹ̀ dìjà náà rèé. Ìgbọ̀hún lẹ́ pé àwọn oníṣègùn ò sọ fún yín tẹ́lẹ̀, ẹ wọn ò wí fún yín, wọn ò ní bí ó ti rí nì. Ẹ lọ́ọ́ rò ó dáadáa o. Èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì, ẹnu báyìí làbẹ́rẹ́ fi ń táṣọ ṣe. Ẹ lọ́ọ́ rò ó lẹ́yìn ọjọ́ kejì kẹ́ ẹ padà. Nínú ọ̀sẹ̀ kan yóò kùjọ 5. Eré o. Omi wọ́n yanrìn kẹ́rẹ́rẹ́ o, omi wọ́n yan.
Tó fún mi. Sórí, mi ní fẹ́ ká da ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ nù. Mi ní fẹ́ ká dànù torí mi gan-an fúnra mi. Mo ti jókòó, mo ti rò. Bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ yẹn gangan la máa tẹ̀lé. Sórí, tí ìfẹ́ bá ti pọ̀ jù láàárín ọkùnrin àti obìnrin, wàhálà ni. Wọ́n máa ní problem. Sórí 80% àwọn tó wà ń ta tó máa ń gbọ́ tẹ̀léra wọn ṣoṣoṣo tó jẹ́ pé ìfẹ́ yẹn ò lè rí àárín wọn. Ìṣẹ́dá kan máa fẹ́ra wọn. Tó bá padà fẹ́ra wọn, wọn last. So try láti reduce ìfẹ́ yẹn láàárín wa àti Bánjí. Try.
Dásọ́lá, mo like ẹ gan. You know, mo dẹ̀ ti mú ẹ bí ọmọ ìyá mi. So mi ní fẹ́ kí ọ̀rọ̀ ọkọ mi dá Ìjà lé láàárín àwa méjèèjì. Sórí Banji, mo nífẹ̀ẹ́. Yeah, I love him very much. So ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń ṣe tèmi. Ẹ má dá sí mọ́. Ah, kí ló dé?
Sórí, mi ní ò love ẹ, mi ní ò love Banji o. Mo ní kó reduce love yẹn ni. Tó bá ti ń pọ̀ jù kò dáa, kò dáa. Ok, fine, o love ẹ àbí? Ṣọwárí, ìjọ tí kan nù wà tiẹ̀ tẹ bá ní problem, tó ní kí o wá fi ẹ̀jẹ̀ lẹ̀ fún, àbí kóun fẹ̀jẹ̀ lẹ̀ fún ẹ, àbí kéèyàn kan fẹ̀mí ẹ̀ dí kan, ah, ìjọ yẹn ló máa tó mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́. Ọ́ tó bá jẹ́ pé Banji ló ṣẹlẹ̀ sí tí wọ́n wá rescue ẹ̀, ìjọ yẹn lèmi máa tó believe pé ò nífẹ̀ẹ́.
Olójoro díẹ̀.
No, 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 no.
Olójoro burúkú ni ẹ. Ojoro nìyẹn, mi ò gbà, mi ò gbà.
Okay, so òun fi style pé ìyàwó ẹ̀ ní olè nìyẹn, àbí?
No, baby, don't say that. Ṣé kò sí ìyàtọ̀ nínú irọ́ àtọgbọ́n ni? Of course, ìyàtọ̀ wà ń bẹ̀ náà.
Lóòótọ́ ìyàtọ̀ wà ńbẹ̀, àmọ́ ọgbọ́n jurọ́ lọ.
Mm-mm. No, mi ò gbà yẹn. Ah, gbogbo ọ̀nà pátápátá ni irọ́ fi jọgbọ́n lọ. Because kí ọgbọ́n tó wáyé, irọ́ ló máa ń tẹ́lẹ̀ bẹ̀. Yes now, in the sense that tó bá parọ́, ìgbà yẹn lọ́gbọ́n ṣẹ̀ máa wá wá pé òkè ọgbọ́n wo ni mo fẹ́ lò sí irọ́ tí wọ́n pa yìí o, àbí irọ́ tí mo pa yìí o. So irọ́ máa ti wà in existence kí ọgbọ́n tó wáyé.
Dájúdájú, ọmọ Yorùbá gidi ní.
Oh yes, darling. Ọmọ Yorùbá gidi ni mí. I love Yoruba language.
I can see that.
Sweetie, you want me to tell you something?
Mm-hmm.
Honestly, mi ì tí rí nǹkan náà láyé yìí. Mi ì rí nǹkan tó lè ṣe fún mi at all tó máa get to me. Ó túmọ̀ sí gbogbo nǹkan tó bá wù ẹ́, you can do. O lè ṣe mí. Nothing. And I mean it.
Mm.
Oh yes.
Tí o bá mọ extent tí mo lè lọ fún ẹni, gbogbo ètò ìsọ ìwà gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Are you serious?
Yes.
Mm.
Because I can give my life for you.
Wow. Thank you very much, Daniel. I appreciate it. I love you more.
I love you more too. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Mo ti ṣetán.
Kí ló wí?
Mo ti ṣetán àti gbé.
N ò gbọ́ lẹ́ǹkan sí.
Mo ti ṣetán àti gbé.
O mọ nǹkan tó ń sọ ṣá. O ṣetán láti lọ kó má padà dé mọ́. Àbúgbò kan tí bàbá sọ lọ́jọ́ yẹn, mi rò pé o rò ó dáadáa ṣá.
Mo ti ṣetán àti bá gbé ẹbọ.
O ṣetán àti gbẹ́bọ. Ọ̀kàkà ẹbọ tí kagún láyà.
Bẹ́ẹ̀ni.
O ṣáà fẹ́ sọ mí lẹ́nu, fẹ́ sọ mí lẹ́nu. O ṣetán láti fẹ̀mí tiẹ̀ wéwu. O fẹ́ para ẹ. Màá wá dùn sẹ́yìn méjèèjì. Bàbá ló ti ṣetán. Onísọ̀lẹ́nu onísọ̀lẹ́nu jẹ́.
Tẹ̀lé mi ká lọ.
Ṣó lọ gbé náà nìyẹn?
Tẹ̀lé mi. Mọ̀ bọ̀.
Ṣó mọ nǹkan tó sọ ṣá? O ti ṣetán àti gbé. Ọmọ ìṣá fẹ́ kó bá mi. Wèrè lọmọ ìṣá.
Wá, Yínká, ó ya wèrè ni.
Kí ni ìtumọ̀ gbogbo ilé o fẹ́ confuse ìyàwó mi ni?
Gbẹnu dákẹ́jàre, ìwọ tí ò yé ẹni tó lóun ṣetán àti gbé, ó lọ́pṣọ̀n, ó lọ́pọlọ, ó ti mọ̀ option tán fóun tó ń bá débẹ̀ tó ń bá sáfẹ́ bọ̀ra wà kàn kú dànù.
Gbẹgbẹgbẹnu ẹ̀sán jáde láíláí, eléyìí love me ló dẹ̀ ń prove ẹ̀. Kí ni problem tó wá ní? Jẹ́ kó rí ẹ̀ pé má confuse ẹ o.
Ọmọ ìtẹ̀ ó try, mo fọ́ pẹ̀lú ilé tó tiẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Love is the beginning of wisdom. Tó fún mi tèmi nìkan ni.
Ọ̀dẹ̀. Hey! Ha! Ha! Ibi tí ẹ máa wá lò ní sórí ibi báyìí ló máa gbé ẹbọ yẹn gbà. Tó bá ti wá ń bọ̀, ìwà táwọn tẹ bá gẹ̀ tara yín yẹn ní tẹ máa ṣe fún mi ni. Ẹlòmíì lè gba wájú ẹ kọjá, kẹsà máa kùn bí ẹbọra. Èmi lè gbẹ̀yìn ẹ kọjá, ẹlòmíì lè wà lẹ́gbẹ̀ẹ́ kan, kẹsà máa dẹmọ bíi pé ẹ fẹ́ fọwọ́ kan, ẹ má fọwọ́ kan o. Ṣé o mọ̀ pé àmọ́ bọ́wọ́ ẹbọra ṣe rí? Ọwọ́ èèyàn dẹ̀ ó máa mọ feeling ẹ̀ lára o. So ẹ ṣáà ṣiṣẹ́ yẹn, kẹ́ ṣe bí iṣẹ́. Nǹkan tèmi fẹ́ ò ní pé kẹ́rù bà káyà ẹ̀ já. Nǹkan tá a fẹ́ ṣe òjò yẹn lọ, ó ti understand. Alẹ́ èmi ò fẹ́ káwọn boys tó kù mọ́ pé mi ni ìgbà yẹn náà máa gbé bíìlì wèrè kan wá.
Ẹ ká sọ kókó náà ẹ̀gbọ́n. Èló lẹ máa fún wa sí pẹ̀lú àwọn tó fẹ́ bá yín arrange?
Ẹ̀yin mélòó lẹ máa ṣe ẹ̀?
Mo mọ̀ pé igbó yìí náà tóbi, mo máa ṣe arrange bí àbí mẹ́rin.
Mẹ́rin, mẹ́rin yẹn náà wà òkè. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ kí n help yín. Ẹ máa fún yín ní 2 bay èèyàn kankan. O ti understand? Kẹ́ ẹ ṣiṣẹ́ yẹn bí iṣẹ́ o.
Ẹ̀gbọ́n, 2,000 báwo? Ó ti kéré jù, ẹ ká ṣe báyìí ₦5,000.
5 bay. Pàrọ̀ ló rò pé ó fẹ́ wá ṣe ń bí ni. Kí ló ń ṣe ẹ́? Ní nǹkan tẹ́ máa ṣe láàárín 30 minutes ẹ máa gbalé yín lọ. Mo fẹ́ help yín ni. Àbó mọ̀ pé tá a bá lẹ 2K mẹ́rin pọ̀, 8,000 nìyẹn. Ah, ok, ó mọ̀ nǹkan tá a máa ṣe. Màá fáwọn tó kù ẹ̀ 2 2 5, màá dẹ̀ fún wọn 3,000.
Ẹ̀gbọ́n, ẹ má ẹ ká ṣe bẹ́ẹ̀, ẹ ká pa ojú ẹ̀dẹ̀ pátápátá 3,000.
Sọ̀rọ̀ ẹ̀yìn ọmọ ọ̀sìn tí máa fún ẹ 3,000 sí, wàá lọ rí 500 lórí owó àwọn ọmọ ọlọ́mọ. Ok, kò sí wàhálà. Ẹ ṣiṣẹ́ yẹn dáadáa o.
A máa ṣe dáadáa.
Ẹ ṣiṣẹ́ yẹn dáadáa o.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi.
Kò sí wàhálà.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi.
Uncle, alẹ́ tẹ ní kó gbẹ́bọ yẹn dangerous. Ayé bá ti ní kó gbẹ́bọ lọ́sàn-án. I mean, ẹ tún wá ní kó lọ sínú igbó, inú igbó yẹn ó dangerous, anything lè ṣe sà.
Bánjí, ó ṣe ń sọ̀rọ̀ bí ẹni tí ò mọ ohun tó ń sọ, bí ẹni tí ò nọ́mà báyìí. Alẹ́ ta ni kò gbẹ́bọ, ó ti le jù. Àní afẹ́ dẹ́rù bàyàn. Àti pé for real, téèyàn bá máa gbẹ́bọ, ṣé ìwọ rà wọn tó ń gbẹ́bọ lọ́sàn-án? Tán bá yan ẹbọ lọ́sàn-án fún yàn, á jẹ́ pé special ẹbọ bóyá tó ní í ṣe pẹ̀lú odindi ìlú nìyẹn. Otherwise, téèyàn kan bá ti gbé ẹbọ lọ́sàn-án, ojú tán máa fi wò ó nílùú òní dáa. Wọ́n lè pè ń wèrè, wọ́n lè pè lásìwín. Òru náà nà ń gbẹ́bọ. Then mọ́sọ̀ má gbàgbé pé ṣé bí Yínká ọ̀rẹ́ ẹ ló lọ plot àwọn ìwìn ẹbọra nǹkan kan sínú igbó. Ẹ ó túmọ̀ sí pé àwọn security ẹ̀ náà nìyẹn. Ṣé báwọn èèyàn yín náà lọ plot ẹbọra ìwìn nǹkan kan. So wọn ò ní lè jẹ́ kí nǹkan kan ṣe ìyàwó ẹ̀. Relax. Ẹ àti pé bó ṣe ń wò mí yìí, èmi náà gbàdúrà kí nǹkan kan ṣe ọmọ lọ́mọ. Èrè mo fẹ́ ṣe mí ní ṣe kàláyé mi. Orí ò dẹ̀ ní di bí mímí lọ́wọ́ ń tèmi.
Àmín, àmín. Ẹ ṣe mọ̀ pé body ẹ fragile and mi fẹ́ kí nǹkan kan ṣe bóyá koríko kan lọ yá lára àbí nǹkan kan bẹ́ẹ̀. I don't want her. She's everything I've got. I love her.
Ọbànjí, relax, kò ní sí láburú. Yínká ọ̀rẹ́ ẹ̀ ti wà ń bẹ̀. So wọ́n dẹ̀ máa máa mójútó movement ẹ̀ bó ṣe ń rìn. Ó mọ̀ pé gbogbo bó ṣe ń lọ lèmi náà ń tẹ̀lé. Ọlọ́run má jẹ́ àdáràn ìjọba.
Àmín.
Kò sí wàhálà.
Máa ní láti pè Yínká káwọn people yẹn má fọwọ́ kàn o.
Ó better wàá pé ìwọ ló máa wá pé Yínká ọ̀rẹ́ ẹ̀ pé kán máa ṣọ́ o, kán máa rànjú mọ́ ju o.
They should not touch her. Wọ́n ti máa fọwọ́ kàn rárá.
Kán tiẹ̀ máa fọwọ́ kàn.
No, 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 no.
Yínká ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n máa sọ fún kò kú sí ohun tó kàn mí. Ṣebí mi act lórí ń tẹ́ sọ fún mi ní.
It's all right.
Ẹ kú ti sọ mí di fágbàmí láti lálùdé báyìí. Èmi tí mi ò mọ̀ act ẹ ní kí n máa act.
Ó ti fẹ́ máa bà mí lẹ́rù bí ta ti ń ba dé gan.
No, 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 má jẹ́ kẹ́rù báyìí. Bó ṣe ń lọ lèmi náà ń fọkàn tẹ̀lé mi ò aburú ò gbọdọ̀ ṣọmọ lọ́mọ.
Àmín, àmín, àmín.
Ah, àní rí aburú.
Pẹ̀lẹ́ kúrìn, mo kí ọ kú oríire, ó kú gbìyànjú, ìgbìyànjú náà lọmọ ẹ̀dá ń gbà, ó kú gbìyànjú. O ti rọ́kọ rẹ níbi tó dùbúlẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kó o ṣàlàyé bó o lo ti rí ara rẹ̀ sí yàtọ̀ sí ti tẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tó gbẹ́bọ.
Ara ẹ̀ balẹ̀.
Ó fúnra ara rẹ̀ rí, o rí pé yàtọ̀ ti ń bẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ìyàtọ̀ wà.
Á dúpẹ́ délẹ̀ lọ́dọ̀ àwọn tó nílẹ̀, lọ́dọ̀ Ọ̀rúnmìlà bàrà Àgbọnnìrègún ẹlẹ́sẹ̀ ọyún olólómú gbẹ̀dúdà ṣe dèpé nù.
Àmín, àmín. Àmín.
Á dúpẹ́ délẹ̀. Ìgbésẹ̀ ẹlẹ́nkejì mo fẹ́ ṣàlàyé yìí o.
Ìgbésẹ̀ wo tún bàbá? Mo rò pé ti pa gbogbo ẹ̀ pọ̀ sójú kan ni, torí mẹ́ta lẹ kà sínú ètò ṣe yẹn náà lọ́jọ́ yẹn.
Ohun tí wọn ò bá wí ẹ̀ gbọ́dọ̀ sọ o. Mo wí fún yín, mo nípele mẹ́ta ló pín sí níjọ́ òun. Mo ní ṣe ń sọ gbogbo rẹ̀ pọ̀ àbí kí n mọ sọ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹni mọ̀ mo wá ní kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ni ìtẹ́kọ́ ṣeun. Ẹlẹ́nkejì la fẹ́ ṣe yìí kó tó dorí ẹlẹ́nkẹta.
Ẹ jọ̀ọ́ bàbá, ṣé ó di dandan kó jẹ́ ẹni tó ṣe alákọ̀ọ́kọ́ náà ló máa ṣe àwọn ètò kù?
Ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ ni ó parí rẹ̀.
Mo dẹ̀ sọ fún ẹ, mo sọ fún ẹ o.
Ó kàn ṣe pé ẹlẹ́nkejì yìí ó tún lágbára ju tàkọ́kọ́ lọ.
Màá ṣe é. Kí ló dé tí mi ní ṣe? N tó ti mú mi ṣe ta lákọ̀ọ́kọ́ tí mo ti fojú winá. Kò sí nǹkan tó ń bọ̀ lókè sílẹ̀ ò gbà.
Ó túmọ̀ sí pé ẹbọ ò ní lè títí kó kọjá kú.
Bẹ́ẹ̀ni.
Ó káre, ó káre. Wá tẹ́tí kó gbọ́ o. A kàn rọra gé díẹ̀ nínú irun orí rẹ̀, òun là á fi ṣe àṣejẹ. Àṣejẹ yìí ọkọ rẹ ni ó jẹ́, àmọ́ àtẹ́lẹwọ́ rẹ ni ó ti jẹ́. Láàárín ìwọ àtọkọ rẹ, Olódùmarè nìkan ni ó ṣe kẹta. Àmọ́ bó o bá ti tẹ́ ẹ sọ́wọ́ tọkọ rẹ bá ti ń jẹ́, ìwọ ó mọ̀ súre fọ́kọ rẹ, ṣe àdúrà fún láti inú odò okùn rẹ. Bó o bá ṣe fẹ́ kọ́kọ rẹ rí nílé ayé, bó o bá ṣe fẹ́ ó dà, bó o bá ṣe fẹ́ kó lọ́lá sí, bó o bá ṣe fẹ́ Kẹ́mi rẹ̀ ogún sí, bó o bá ti lè ṣe léyìí, ó di dandan kára ọkọ rẹ yá. Bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà ó jẹ́ kára ọkọ rẹ yá. Ṣàngó ọkọ ya àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, yóò jẹ́ kára rẹ̀ ó yá. Lágbára ìgbà rúmọlẹ̀, ara ọkọ rẹ̀ ó yá. Ṣùgbọ́n o, bára ọkọ rẹ̀ bá ti ń yá tán, tó jẹ àsèjẹ ìtàn, bó o bá gbọ́ pa aláǹgbá orí àjà ló rẹ́kọ̀ọ́ yangan lù ọ́ lórí.
Kò yé wa sà.
Kò lè yé yín. Bó o bá tún gbọ́ pa òjò lásán ló rọ̀. N ó ṣàlàyé. Wò mí, bínú rẹ bá ń jà gbùdùgbùdùgbùdù, ajẹ́pàgbò jẹ̀dí tó o mú, òun ló jẹ́ kó o fẹ́ ṣègbọ̀nsẹ̀. Ó túmọ̀ sí pé o ò lè lóyún láyé débi tó bímọ mọ́.
Sweetie mi, pẹ̀lẹ́.
Fact.
Báwo ló ṣe ń ṣe?
Bóyá ń ṣe ló ń ṣe mí.
Bọ̀ ṣé mo pé o ṣẹ̀ mí ṣá?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo pé owó tó fún mi yẹn ó kéré gan ṣá?
Ṣé o gbádùn ṣá? Tó bá gbádùn ò ní bá mi sọ pé owó tèmi fún ẹ kéré. Ṣe iṣẹ́ tèmi gbélé ẹ lọ́wọ́ ṣo ṣe dáadáa?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Iṣẹ́ wo lo ní kí n ṣe tí mi ṣe? Ṣó easy láti jẹ́ doctor ni?
Ṣé mo yẹn ń ṣe ohun tí mo ní kó ṣe ló ṣe yẹn? Mo ní kó act be professional doctor. At least before that date, ó yẹ kí wọn náà ti kà lórí internet, wàá ti kà ń pa epilepsy, ó sọ nǹkan kan pa ẹ̀, ó kàn lọ direct, ẹ mo refer ẹ lọ bòmí o, ẹ lọ tẹsẹ̀ lé bọ̀. Even gan ẹsẹ̀ lé yẹn gan ò jẹ́ kó ní weight.
Ṣé mi ì sọ̀rọ̀? Mi sọ specialist, ìyẹn ò ń ṣọ̀rọ̀ àbí? Specialist, àwọn doctor ló máa ń sọ.
Specialist mechanic wa. Ah, kí ló ń ṣe ẹ́? Wo ohun tó ṣe, owó ẹ̀ ló ti gbà yẹn. Because díẹ̀ ló kú kọ́ ọmọ yẹn kà náà. Ah, ọpẹ́lọpẹ́ pé mo lo 1 2 papọ̀ gbẹ́ngbẹ́ng, mo kàn tún mọ́ ọmọ yẹn lọ ta, mo tún sáré lọ kó sí lórí.
Bọ̀ dúró náà o. Báwo ni lady yẹn ò ṣe mọ̀ pé ibẹ̀ yẹn ò kí ń ṣe standard hospital?
Báwo ló yẹ fẹ́ mọ̀? Ẹni tó bá wà nù tension ṣó máa ń ríran ni. Ọlọ́run má jẹ́ kára dán wò. Tí wọ́n bá wà nù problem báyìí, èèyàn tí ẹni mọ̀ bóyá òun rìn, bóyá òun wọ bàtà, bóyá òun wọṣọ, ó ní mọ̀ wá máa sá kiri ni. Èmi ni mo sọ pé yájá máa lọ sí hospital girigiri, mo dẹ̀ gbé wọn débẹ̀, ó sáré wọlé ni. Kí ló fẹ́ rò? Kó lè mọ̀ náà. Bọ̀ ìwọ gan ó fọkọ̀, ó wá ń béèrè owó sí. Àgbé level yẹn o.
Ó máa fi kún, owó yẹn kéré now, baby.
Baby.
Owó iná ni.
Ẹ òun náà ni.
Owó iná.
Òun náà ni.
Kí ni?
Kí ni? Ṣé ò ní fún mi?
Wọ́n láìkí owó ní jàre.
Pẹ̀lẹ́. O ò ní ṣàìsàn mọ́ o.
Àmín.
O ò ní fàìsàn ló gbà. Ẹ máa yá lágbára Ọlọ́run. Kọ̀ọ̀kan ní ṣe pẹ̀lẹ́.
Kò
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣáà máa jẹ́.
Tí gbogbo ẹ̀ máa jẹ́ ni.
Wàá jẹ́ tó ni.
Ó lè bá mi jẹ́ ń bẹ.
Ẹ bẹ́ẹ̀ jẹ́, máa jẹ́. Mo mọ̀ pé tó bá ní bẹ́ẹ̀ jẹ́, màá bẹ́ẹ̀ jẹ́ pọ̀ sọ́wọ́ nìkan ló ní kó jẹ́.
Ó ga lára ẹ̀yẹn guys. So gbogbo nǹkan tí ẹ tò mọ́ra wọn nìyí.
Kò sí nǹkan kan.
Ibo lẹ ti mọ́ ọgbọ́n yìí?
Owó yìí.
Àgbéṣẹ́ yẹn.
Ṣé kí n má tàn yìí? Day one tí mo fojú kan shrine yín, mo fọ́ o.
Ẹ̀fọ́ lẹ́lẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀rù kọ́ bèmí náà pé ṣé kì í ṣe pé shrine gidi lẹ mú mi wá, kéèyàn má máa lọ sọ̀sọ̀kúsọ.
Ṣe ti ráwọn guys tí mo gbé bíbá yìí fún pé kán set ẹ̀ báyìí, wọ́n try gan. Nígbà tí èmi gan dé bíbá yìí, mo kàn dáàbò ni mo ní, ah, ẹ̀yin ọmọ ẹ ti yá wèrè o.
Ẹ̀gbọ́n, ṣé kí n má parọ́ fún yín? Ẹ bọ́bọ́ yìí kàn bá mi argue unnecessarily ni. Mo mọ ẹni tí mo fẹ́ fẹ́. Mo mọ tó fún mi, mo sọ pé tó fún mi máa pass gbogbo test tẹ́ bá fún. Ṣé o ti rí pé ó pass báyìí sí?
Sórí tó fún mi, ó jọ mí lójú gan. Èmi ò believe pé true love ṣì wà bẹ́ẹ̀ yẹn mọ́. Ah, ọmọ yẹn surprise mi o.
Love ṣì wà níbi tó wà, ó kọ̀ ṣọ̀wọ́n ni, kò wọ́pọ̀. Ẹni burúkú ló bèèyàn rere jẹ́. Ṣé iná ti wá rí báyìí? But thank God, bó ṣe love ìyàwó ẹ̀ nìwọ náà lòun náà love ẹ̀. Ṣe ti wá rí báyìí pé ẹja máa fìfẹ́ òdodo ká máa fi bára wa lò? Ọmọ gidi lọmọ yẹn o.
Seriously.
Má wàá betray ẹ o. Lo ìfẹ́ òdodo àti ìfẹ́ ọkàn kó lò pẹ̀lú ẹ.
Bẹ́ẹ̀ni.
Mo bẹ̀ lórúkọ Kí tiwa má bàa dẹ̀bi, Ọlọ́run dẹ̀ dáríjì gbogbo wa.
Ah, ẹ̀gbọ́n,
Nítorí test tá a ṣe fún yín ti pọ̀ jù. Má betray ẹ o. Má dá o.
At all.
Mo fọ́ lọ́wọ́n bá bẹ̀. Gbogbo irú obìnrin yẹn, gbogbo ohun tó bá ń fẹ́ ní kọkùnrin máa ṣe fún.
Tó fún mi. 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 What's up, darling? What's up, darling? Come on, wake up. Come on. Tó fún mi. Tó fún mi. Uncle, kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣe rí gbogbo time tá à ń ṣe test fún tó fún mi yẹn, mo láwọn àlá kan. Mo dẹ̀ mọ̀ pé ṣe mọ̀ pé yín gbọ́ Yorùbá ilé mọ̀ túmọ̀ ẹ̀. Èmi ò ká kún. But ìgbà tí mo ti la bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, mo wò pé bóyá ó lè ní meaning.
Ìwọ má mind alágọ̀, ẹ ká gbàgbé yẹn.
Don't say that, Yínká. Má sọ pé alágọ̀ o. Kò sí àlá kan tí èèyàn ńlá tí ò nítumọ̀, especially fún àwa Yorùbá, nítorí pé Ọlọ́run dá oníkálukú pẹ̀lú àṣà àti ìṣe ni. Kò sálà tí ò nítumọ̀.
Ah, okay. Yeah, mo lálàá pé kíní tó máa ń kó adìyẹ sí láyé àtijọ́ yẹn.
Bíi aago.
Bíi cage báyìí.
Cage yẹn.
Pé mo ń ṣa ẹyin sínú ẹ̀, but lójú oorun mo mọ̀ pé ẹyin tí mo ń ṣà yẹn, ẹyin àparò ni. Mo wá ń kó sínú àgò yẹn. Ìgbà tí mo wá ń gbé lọ, ẹyin yẹn fọ́, ó dẹ̀ dà sí mi lára. Mo la bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta. Ṣó ní meaning ṣá?
Kí ló dé tó o ti wá sáré sọ eléyìí fún mi ká tó go deep tó báyìí? Àlá yẹn nítumọ̀. Àlá tó láyẹn nítumọ̀, òtún náà la bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta léraléra. Oh God, ẹ ti ṣe mistake. Ká ipò sọ fún mi ni bóyá àbá má go far, bóyá gbogbo nǹkan tá à ń ṣe fọ́mọ yẹn àbá má jẹ́ ó tó báyìí. Ìtumọ̀ àlá yẹn àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé bẹ́ẹ̀ tí ẹ mọ̀ gbogbo ẹ̀, ẹ máa ń gbọ́ táwọn Yorùbá máa ń sọ wípé afàgò kẹ́yìn àparò, òun ojú wa lójú rí, right? Ó túmọ̀ sí wípé it's like ohun tí ò yẹ kéèyàn ṣe Tó mọ̀ pé kinní yìí ò dáa, tó wá lọ ṣe ètò ò bá kàn nídìí ẹ̀ kó fara mọ́. Kò dáa. Káìpọ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ ní mi ní jẹ́ ká lọ jìnnà tó gbogbo level bí ta dé yìí.
Ṣe yí gbogbo test ẹ mọ̀ pé jàre.
Ok, ó mọ tó máa ṣe. Ẹ mọ tẹ máa ṣe advice tí mo lè mú wá ní Ọlọ́run níjó lẹ́yìn.
Àmín, àmín.
Àyè tó bá rí for real, ibi tẹ bá mọ̀ tẹ́ lè farapamọ́ sí, bóyá ọ̀dọ̀ pásítọ̀ ni o, bóyá àfáà ni, bóyá oníṣègùn ni, o ní láti sáré tọ̀ wọ́n lọ. Wàá lọ rọ́ àláì, wọ́n á lè ṣe nǹkan, especially nǹkan ò gbọ́dọ̀ ṣọmọbìnrin yẹn.
Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan ṣe.
Àlá yẹn burú gan, òun láti tètè ṣe pàápàá bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni. Tó bá possible kó máa gbà bí lọ sọ́dọ̀ ẹni tó lè lọ kán bẹ́ẹ̀ ṣe àjò sí.
Ọ̀nkú, ẹ ti wá ń gbé too far. Bẹ́ẹ̀ ṣe sọ ìgàn àyà wa ti ń já. Ṣé mo acting lẹ́ni kẹ́ wá acting bí ẹ ti ń sọ di real mọ́ wa lọ́wọ́.
No, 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 eléyìí yàtọ̀ sí eléyìí, ọ̀tọ̀ nígbà tá à ń act o. Òótọ́ ni ohun tí mo sọ yìí o, òun láti tètè mójútó.
Ẹ màá ṣe yẹn, màá lọ rí pásítọ̀ kan, you understand? But báyìí mo fẹ́ sáré délé kí n lọ sọ fún tó fún mi pé gbogbo nǹkan tá à ń ṣe fún láti jẹ́ test ni o. Mo mọ̀ pé love me and I'm gonna treat her seriously, as in màá tọ́jú ẹ̀ gan.
Ó important kémi gan fún gift.
Gift ńlá. You see what I'm saying?
Gbogbo nǹkan bá máa ṣe fìfẹ́ wọn, then kò dẹ̀ bá jáde sálà tó láyé.
Thank you very much.
Ọmọ àlọ́ máa kí àwọn guys ẹ̀ kán wá clear báyìí.
Ẹ ṣeun gan, ṣẹ gbọ́, máa pẹ́ yìí.
All right. Ah, bàbá Ọlọ́run ṣe bó ti fún yín lówó tó yẹ kó.
Ọ ti ẹ̀ bá ti settle but agbárí ẹ̀ ti pọ̀, gbogbo nǹkan ṣe ti pọ̀ jù, a ti lọ jìnnà.
Lẹ́yìn náà ṣe kó fẹ́ ti bolẹ̀ bíbá àyà mi gan wá ń jágbá mi tẹ́ máa sọ mí kó bàbá ní.
Èmi náà wá di oníṣègùn.
Bàbá o.
Ọpọlọ ẹ ti pọ̀.
Owó iná ni owó ló jẹ́
Tí kì bá ṣe pé mo mọ̀ ẹ́ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe ni ó lè ló bá máa jà. Ojú ẹ ti Ẹsẹ̀ mi kọ́.
Ẹsẹ̀ yìí mo tẹ̀lé bàbá.
Oh, yes! Love is a beautiful thing. Love is a beautiful thing. Love is a beautiful thing. Ooh. K, T, T, K, T, K, T. Love is a beautiful thing.
Ṣíntùn